Nǹkan táwa bèsì lé lórí táwọn sọ ni pé Fúlàní àti rí àjẹ́ńdà wọn pé kò ń ṣe Islam lásán ni wọ́n gbé wá sílẹ̀ wa. Bọ́n wọn Yorùbá wa kan ò mọ̀ nǹkan kan, wọ́n máa ń sọ pé ẹ Islam táwọn Yorùbá wa ń ṣe, Islam tó dáa ni. A mọ̀ pé àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọn ò mọ̀ nípa Islam ni. Wọn ò mọ̀ pé àwọn Yorùbá wa tó ń ṣe Islam, kì í ní àwa Yorùbá wa tó ń ṣe Islam, wọn ò mọ̀ pé tí ọmọlúàbí ni a mú sí. Tá a bá ní ká ṣe Islam gangan, Islam gangan làwọn Fúlàní ń ṣe, Islam gangan làwọn Afghanistan ń ṣe, Islam gangan làwọn Sudan ń ṣe. Àmọ́ àwọn èèyàn wa kan aláwọn kan tó yẹ pé wọ́n ń jàjà fún jà Yorùbá àbí wọ́n ń fẹ́ lọ síwájú Yorùbá, bọ̀ wọ́n yìí ń ṣe ẹ̀sìn Islam torí wọn ò mọ̀, wọn dẹ̀ fẹ́ ṣèwádìí. Ìtẹ́ ọmọ máa wẹ̀ lómìn, ó máa ní freedom fighter ní ẹ̀, òun jà fúnlẹ̀ bàbẹ́ ẹ̀, ó dẹ̀ yìí ń ṣe ẹ̀sìn Islam. Bọ̀ mo rí pé torí àwọn ènìyàn náà, wọn fẹ́ ṣèwádìí nípa nǹkan yẹn. Nǹkan tó òun wò pé Islam tá à ń ṣe ńlẹ̀ Yorùbá ọmọlúàbí ni, torí ọmọlúàbí wa ti kọ́ wa pé a gbọ́dọ̀ bínú ọmọlàkejì wa, a gbọ́dọ̀ fẹ́ràn ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Tí àjòjì bá wá sílé wa, a máa kúrò lórí ibùsùn wa, à jẹ́ kó sùn, à á fún lóúnjẹ, à á fún lómi. Àjòjì bá tún wá sílẹ̀ wá, á ní ẹ wò, ẹ lọ múlẹ̀ ẹ̀yìn odi yẹn, à á tún bulẹ̀ fún wọn. A ti ní ìfẹ́ tẹ́lẹ̀. Wọn ò mọ̀ pé ìfẹ́ yẹn la gbé wọnú ẹ̀sìn Islam tí àwa wá ń ṣe. Wọ́n wá ìṣẹ̀ ń rí sí pé Fúlàní ló fẹ́ balẹ̀ wá jẹ́. Ó tí o ó kàn jẹ́ nǹkan méjì ni pé Fúlàní fẹ́ gbalẹ̀, ìyẹn àkọ́kọ́. Fúlàní dẹ̀ ń rí i pé àwọn Yorùbá wa tó ń ṣe Islam, ìyẹn àwa Yorùbá tá à ń ṣe Islam, pé a ṣe bó ṣe yẹ kó rí. Ẹ wá wò, ta ni wọ́n fi jẹ olórí Islam ní Nàìjíríà? Fúlàní ni wọ́n fi jẹ. Àṣẹ tí Sultan of Sokoto bá pa, òun ló ń múlẹ̀ dọ́dọ̀ wọn, ọ̀dọ̀ wọn ẹrú tó yìí ń ṣe Islam, torí èmi ti kúrò ní Islam. So nǹkan yẹn kò wá fẹ́ yí àwọn èèyàn wa kan. Ẹ wò, ìgbà tí Sultan of Sokoto, ìyẹn Sátánì Sokoto, tó sọ̀rọ̀, ta sọ pé kó gbé ẹnu ẹ̀ dákẹ́, ta bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, a máa fọ́ etí ẹ̀. Ẹ rí i pé lẹ́yìn tó sọ̀rọ̀ tán, ó ti ọmọ ẹrú kan síta, ìyẹn wọ́n pè ní Akínọlá, Akínọlá Morik. Ìyẹn ló bọ̀ táǹsìn ló wá ń ṣàgbẹnusọ pé ẹ wọ́n ṣe máa ní wọ́n fẹ́ ṣèríà, ẹ̀tọ́ wọn ni àwọn dẹ̀ máa gbà á ni, tọ́wọ́n bá dẹ̀ gbà, àwọn máa jagun. Ó sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, máàlù yẹn dẹ̀ ti ń lo 48 hours, DSS ò lọ gbé. Irú ibi tèmi ti máa ń fẹ́ ní ìkọlù pẹ̀lú ìjọba nìyẹn. Mi ì fẹ́ mọ ẹni tó jẹ́ ọ̀gá àwọn DSS tí orí ẹni yẹn bá pé máàlù Múríkì Akínọlá yẹn kò yẹ kó lo 48 hours pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn pé tí wọ́n bá fún àwọn ṣèríà, àwọn máa jagun, wọ́n fẹ́ kọ́ wọn jagun nìyẹn. Ó sọ ọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ dẹ̀ fi máàlù yẹn lẹ̀, ó dẹ̀ ti wà lẹ́yìn tó sọ̀rọ̀, ó dẹ̀ yìí rìn, ó ń yọ fáńdà. So ó ti túmọ̀ sí pé ẹ̀yin DSS, bí ẹ̀yin ṣẹrú Fúlàní ni o, àbá rí lára ẹ̀yin ìjọba wa kan tẹ̀yin ṣẹrú Fúlàní, gbogbo yín lásìkò táwa dẹ̀ wà pé ìlọsíwájú Yorùbá la fẹ́ o. Bọ̀ tá a bá ti rí kan tó ń hùwà ọmọ àlè, a máa call ẹ̀ out pé àwọn ò lè lajúlẹ̀ ká dákẹ́ torí pé a níwà ọmọlúàbí, ká wá dákẹ́ kí wà àgbàlagbà kan wá kó ogun jalè wa. So àwọn nǹkan yẹn ní kẹjẹ ká gbìyànjú. Kò sí nǹkan tó ń jẹ́ pé Islam Fúlàní ni ò dá, ó tì. Bí Islam ṣe rí ni Fúlàní ṣe ń ṣe. Islam ní Christian má bàa ṣe, bàbá àti ìyá ẹ tí ó bá ti ṣe ẹ̀sìn Islam, ó ní kó má bàa ṣe. So táwa ló ń ṣe Islam dáadáa nu Fúlàní àtàwa Yorùbá. So òun lè fi gbúdọ̀ mọ̀ pé Islam ó burú ju àrùn tó ń pè ní àrùn jẹjẹrẹ, ìyẹn cancer. So ìdí tá a fi ní àgbọ́dọ̀ fẹ́ Islam kò ní àwùjọ wa nìyẹn. So ìwọ tó bá wá ní ìdí gbúdọ̀ gba Islam, màá pa máìkì ń sin Mr Sambo.
Olówó Èkó.
Ìwọ tó bá nídìí tó fi ní ká gba Islam, wàá wá sọ fún wa pé ká gba Islam. Bí àkọ́kọ́, a ní a fẹ́ padà sí gbogbo nǹkan lẹ́wà. Òyìnbó dé, wọ́n ní èdè wa vocabulary. Àràbù dé, ó lédè Àràbù la máa sọ lọ́rùn. Àràbù lórúkọ wa ò dá mọ́, gbogbo àwọn ọmọ wa ti ń jẹ́ Abdul, Abdul, Abdul Muhammed. Ẹ lè rí Muslim tó ń jẹ́ Ògúntádé Ṣọlá, ẹ ní rí bí kẹrí Abdullahi Kamorudeen, ó dẹ̀ ní Yorùbá lóhun. So gbogbo nǹkan yẹn làwa fẹ́ install padà. Ọmọ Yorùbá, a gbọ́dọ̀ rí orúkọ ẹ àtorúkọ bàbá ẹ kó jẹ́ orúkọ Yorùbá. Tó o bá tiẹ̀ fẹ́ ṣe ẹrú Àràbù, kò dẹ̀ máa ṣe. So Mr Sambo, ẹ lè ṣí máìkì yín kẹ́sọ̀ díta fi nílò Islam nílẹ̀ wa. Kí ni ìwúlò ṣẹ̀ríà? Kí ni aburú tí ṣẹ̀ríà mú wá? Kí ni ìwúlò wòlímọ̀tọ́ máa ń ṣe? Ẹ ṣe.
Olówó Èkó, lákọ̀ọ́kọ́ ná, ẹ ṣe gan. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé
Gidi tó ń wáyé kọ́ sọ nǹkan gidi.
kò sí solution kankan tó lè tún ayé yìí ṣe tó ju Islam lọ, torí pé ọba adẹ́dá tó dá ayé, manual tó fi ṣètò ayé, Islam ni. Ilẹ̀ Yorùbá tẹ́ ń pè wá pé ká bọ̀ yìí nìsín, kò sí ẹ̀sìn, kò sí ẹ̀sìn, kò sí.
Irọ́ lásán nìyẹn o, irọ́ lásán nìyẹn o.
Mò ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ mú proof jáde o.
Gbogbo ilé ẹjọ́, ẹ jẹ́ kó délẹ̀ ẹjọ́.
Mò ń sọ̀rọ̀. Kò sí ẹ̀sìn, kò sí ẹ̀sìn tó pààyàn láyé tó tó ìṣẹ̀ṣe tá à ń pè nílẹ̀ Yorùbá.
Yorùbá lẹ́sìn rí àìwò owó fẹ́ okú pi. Kí ló ń Ah, kò
Irọ́ lásán.
Wà lẹ́sìn ẹjọ́, ẹ jẹ́ ká jẹ́ kó délẹ̀, ẹjọ́ ẹ jẹ́ ká
sẹ́ni Èyí tí mo sọ yìí kò sí ẹni tí ó mọ̀ ẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀hún, so ẹ̀hún, ẹ jẹ́ ká kó délẹ̀, Mr. Sambo.
Kọ́dà àwọn Kọ́dà mo pẹ́.
Mr. Sambo. Ma ẹ má Ẹ má sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ má sọ̀rọ̀. But níbi ẹ mọ̀ tẹ́ bá ti wà bí báyìí máa ń ṣe ń bí báyìí, tẹ́ bá fẹ́ sọ ọ̀rọ̀, ẹ máa mú ẹ̀rí jáde, ẹ dẹ̀ máa gbọ́. Ẹ̀rí ni pé kò ń ṣe pé àmọ́ gbọ́ pé o, àbí mo wò ó, àbí ó ṣẹlẹ̀, àbí wọ́n sọ fún mi. Ẹ máa mú newspaper, mo fẹ́ fún yín lẹ́yìn bó ṣe máa mẹ́rìí jáde. Ẹ máa mú newspaper jáde, àbí ìwé kan tí wọ́n kọ lẹ̀, àbí fọ́nrán, ìyẹn fídíò, àbí ọ́díò. Tí ẹ bá ti níyẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ẹ máa kó jẹ padà, ẹ máa ní ká má bínú ṣe get, torí ilẹ̀ wa, àwọn ò lè gbà kéèyàn sọ̀rọ̀ òdì sílẹ̀ wa, àbí kéèyàn parọ́ mọ́ baba ńlá wa, àbí kó parọ́ mọ́ ilẹ̀ wa. Nípa ìtàjẹ̀sílẹ̀ tá a fẹ́ náà la ṣe ní àfẹ́ ṣèríà. Ṣèríà ń gé wọn lọ́wọ́. Ẹni tó bá jalè, ó ń pa ẹni tó bá fẹ̀sìn Islam lẹ̀. So tẹ bá fẹ́ tẹ̀síwájú ń sìn ọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ, ẹ máa mú ẹ̀rí ẹ̀ jáde. Ẹ ṣe.
Tí èèyàn bá fi ara balẹ̀ dáadáa, wọ́n ní bí ojú bá fara balẹ̀ yóò rí mu. Èèyàn ó mọ̀ pé òfin tí ó bá ìjọmọnìyàn mu láyé tó ju ṣẹ̀ríà lọ kò sí. Tẹ bá ní pé tẹ bá
Ẹ má ti ẹni sùúrù, ẹ má ti tẹ̀síwájú, ẹ ní sùúrù. Ọ̀rọ̀ tẹ ní wọ́n pààyàn yẹn, ẹ máa kọ́kọ́ kó jẹ, torí ẹ mọ̀ pé yẹn
Ibẹ̀ náà ni mò ń lọ, ibẹ̀ náà ni mò ń lọ, ibẹ̀ náà ni mò ń lọ sẹ́.
Ẹ má ti lọ tamọ́ ṣẹ̀ríà. Ọ̀rọ̀ tẹ sọ pé Ẹ máa dákẹ́ fún yín.
Ibẹ̀ náà ni mò ń lọ. Àkọ́kọ́ náà.
Ọ̀rọ̀ tẹ sọ, tí ẹ bá ti lẹ́rìí, ẹ máa ní ká má bínú, ẹ máa dá padà sẹ́nu yín.
Àní ẹ̀rí wà.
Tẹ̀síwájú.
Ní tó kọ́kọ́ ṣẹlẹ̀ ní pé ẹ̀kọ́ mọ̀ pé Yorùbá ò ní ìwé.
No, no, ẹ má bínú, ẹ ní sùúrù.
Yorùbá ò níwèé. Gbogbo òfin tó wà ní Yorùbá àtẹnugbà ni.
Ẹ Mr. Sambo, Mr. Sambo, Mr. Sambo, Mr. Sambo, Mr.
Ṣé ẹ lè fún mi lẹ́rìí pé
Sambo, ṣe fẹ́ pọ́kàn wá pariwo bí wàá, ẹ má bínú sá.
Yes, sir. Mr. Olówó Èkó, Mr.
Ẹni sùúrù, nǹkan tẹ bá fẹ́ sọ ń bí báyìí, ẹ máa mú ẹ̀rí jáde.
Olówó Èkó.
Ṣẹ́gbọ́n, ẹ mọ ètò tá à ń ṣe. Èmi ò sọ fún yín pé Yorùbá lòun kàn kankan, Yorùbá lòun kàn kankan. Nǹkan tẹ́yìn bá fẹ́ sọ fáwa, ẹ máa mú ẹ̀rí jáde. Tí ẹ bá ti lẹ́rìí nǹkan tẹ sọ yẹn, ẹ máa ní ká má bínú, ẹ wá bọ́ sí tọ́pìkì ṣẹ̀ríà yẹn bá ṣe ń ṣe bí ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọ pé Yorùbá ò ní kinní kan, èmi ò gbọ́ yẹn. Ṣé ẹ máa gbọ́, ṣe lẹ́ ṣe ẹni sùúrù, ṣe lẹ́rìí tẹ fẹ́ fún wa àbí ẹ lẹ́rìí?
Mo sọ
Nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni mo Bẹ́ẹ̀ ni mo lẹ́rìí.
So ẹ̀rí yẹn, ṣé newspaper ni, ṣé fídíò ni? So
Àtẹnugbà ní gbogbo ẹ̀rí Yorùbá.
No, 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 no. So ẹ máa gbọ́, ẹ mọ̀ pé mo sọ fún yín bíbá pé a kì í gbọ́ wọ́n sọ pé wọ́n ní pé báyìí sí ẹ máa no Ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ kémi délẹ̀.
Ẹ fún mi lẹ́rìí bí wọ́n ti ń bọ̀ gún. Ẹ má jà tán parọ́ tanra wa náà.
Ẹ jẹ́ ẹ máa gbọ́, tẹ́ bá tẹ́ máa pẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀, a ní nǹkan tá a fẹ́ kà.
Yorùbá ò
Mr. Sambo, a ní nǹkan tá a fẹ́ kà kalẹ̀, tẹ̀síwájú. Tí ẹ bá ti ẹ jẹ́ kémi délẹ̀ mi, ẹ jẹ́ ń délẹ̀ máa
Ẹ àní ẹ ẹ ń ṣe bí ẹni pé ẹ kàn dọ́dún fẹ́, ẹ ń pretend láti curb mi, wọ́n ń ṣe bẹ́yẹn náà.
Èmi ò mi gé yín. Ẹgbẹ́ nǹkan tí mò ń sọ, nǹkan tí ẹ bá lẹ́rìí ní àyè gbà yín láti sọ.
Àní kí ni ẹ̀rí Ògún bíbọ?
Ṣé mi bá yín sọ̀rọ̀ Ògún bíbá pé mo ń bọ Ògún?
Ẹ jẹ́ kí n béèrè àwọn ìbéèrè kan.
No, ẹ tí ẹ dá mi lóhùn náà. Ṣé mo bá yín sọ pé kẹ́ wá bọ Ògún bíbá? Ṣé mo bá yín sọ pé kẹ́ wá bọ
Ọgbọ́n tá à ń sọ yìí, deduct analogy ni.
No.
Ẹ jẹ́ àjọ gbé làákàyè wa kalẹ̀ kájọ sọ.
No, èmi àwọn kì í lo níbí báyìí, ẹ máa gbọ́, ẹ̀rí la máa ń lò níbí báyìí. Tí bá sọ fún yín pé Muhammadu pààyàn sí, máa mú jáde. Tí bá sọ fún yín pé Muhammadu ṣe nǹkan báyìí, máa mú jáde.
Ẹ fún mi lẹ́rìí, ẹ fún mi lẹ́rìí Ọbàtálá. Kí ni tí Ọbàtálá bọ?
Mr. Sambo.
Kí lẹ̀sìn tọ́bàtálá sìn?
Ṣé kàn fẹ́ wá sọ̀rọ̀?
Ṣàngó tí wọ́n ń bọ lẹ́nìí, kí ni Ṣàngó bọ? So kò sẹ́rìí kankan fún odò nǹkan tá.
So MS, ẹ tẹ̀síwájú. Mi rò bí ẹni tí wá bí tẹ bá ti wá bí báyìí, a máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́ ẹ̀rí, a kàn ń sọ̀rọ̀ wá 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 wá.
Ẹ ti já bọ́lẹ̀.
So ní time àti máa waste time, ẹ tẹ̀síwájú lọ.
Bẹ́ẹ̀ ni, kò ní nǹkan tó fẹ́ sọ.
Kàn wá òun blab wá wá wá. Tó bá ti ẹ máa gbọ́, tẹ́ni ẹ bá yìí wà sànẹ̀, tó bá fẹ́ wá sókè, moderator, ẹ sọ kó dáhùn. Nǹkan tó bá fẹ́ sọ ń bíbà, wà á ní ẹ̀rí. Tó bá sọ pé yóò bá pààyàn, wà á mú ẹ̀rí jáde, bóyá newspaper ni, bóyá fídíò ni, bóyá audio ni. Àwọn ò ń sọ ọ̀rọ̀ ẹnu ń bíbà. So get, so ẹ tẹ̀síwájú lọ, MS.
Fídíò kòtò ayé kò àjẹ́ àkàmàrà tán owó ta orí wọn àwọn dìdìrín òpònú.
So èní ìyá fẹ́ sọ̀rọ̀ nípa sharia. A máa A máa mẹ́nu bà sharia.
Ṣẹ̀ríà lọ. Kí ni Kí ni ìtumọ̀ wòlímọ̀? Kí ni èrè wòlímọ̀?
A máa
Kí ni èrè kéwú nílẹ̀ Yorùbá?
Mọ̀lúdọ̀bí.
Kí ló dé tí àwọn èèyàn dẹ̀ ń ṣe ń jẹ orúkọ Yorùbá wọn tí wọ́n ń ṣe ń jẹ, tí wọ́n wá lọ ń jẹ orúkọ Àràbù?
A jẹ̀ tún máa
Ṣé wọ́n ti ń sọ fún wa pé orúkọ wa náà ṣàràmù ni? Àwọn nǹkan tá à ń ṣe ń bí nìyẹn. So Mr. Sambo, tẹ bá ti mọ̀ pé nǹkan tó bá fẹ́ sọ, ẹ máa mẹ́rìí jáde, ẹ ṣe àìkẹ́dẹ̀ wá sókè padà. So ẹ tẹ̀síwájú lọ.
A jẹ̀ tún máa play fọ́nrán kan níbi tí mi ò mọ̀ bóyá ọmọ Wàsíù Àyìndé ló ń ṣèkómọ ni, tí wọ́n ní wọ́n fẹ́ san insurance ọmọ yẹn.
Wọ́n ní wọ́n wá ka Kùránì kan, wọ́n ní Kùránì làwọn máa fi ṣe insurance fún ọmọ yẹn. So Kùránì tí wọ́n kà.
Máa ka ìtumọ̀ kéwù yẹn, àwa wo nǹkan yẹn pé ṣé insurance wà ń bẹ̀ àbí kò sí ń bẹ̀.
A máa ka ìtumọ̀ Kùránì yẹn.
Torí gbogbo owó táwọn ará bíi ń pa afẹ́ jà.
Àwa wò ó pé báwo ni.
So wọ́n léèyàn kan sùn, ṣé nǹkan ṣe Mr.
Tó gẹ́gẹ́ bí mo
Wálé yẹn ló ń sun ẹjọ́?
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
No, Mr. Sambo, ẹ dúró náà, ẹ dúró, Mr. Sambo. Tẹ tó tẹ̀síwájú, nǹkan tá a bá ń sọ bíbá mi mọ̀, ẹ máa gbọ́. Ẹni tó bá mu Colorado nìkan ló máa wá bí la máa sọ a la máa sọ nǹkan míì. Ọ̀rọ̀ tẹ dúró lé lórí, ẹjẹ́ ń délẹ̀ o, ọkọ̀ báyìí sí wọn máa block yín tiẹ̀ ni. Níbí báyìí sí ọ̀rọ̀ tá à ń báyìí sọ àti báyìí sọ̀rọ̀ Bàtálá, ọ̀rọ̀ Ṣàngó, ọ̀rọ̀ Ògún. Topic tá à ń sọ, ẹni wọ́n pààyàn nílẹ̀ Yorùbá. Mo ní tí ẹ bá ní ẹ̀rí, ẹ mẹ́rin yẹn jáde, a kì í gbọ́ àtẹnudẹ́nu. Ṣẹgbọ́n nǹkan tí mo sọ, èyí tó ti wá ń bì báyìí. Tẹ bá lẹ́rìí, ẹ mú jáde. Tí ẹ bá ti lẹ́rìí, ẹni ká má bínú, ká dẹ̀ má bá ọ̀rọ̀ ṣẹ̀ríà lọ. So MS, ẹ tẹ̀síwájú.
Tọ ṣé ẹ á fẹ́ gbọ́ mi báyìí sìn? Ẹ ti land, ẹ jẹ́ kí èmi náà sọ tèmi kí n fi full stop sí i.
MS, ẹ ṣiṣẹ́ náà. MS, ẹ ṣiṣẹ́ bí ẹ sọ̀rọ̀.
Mr.
MS, tí ẹni bá lẹ́rìí, ẹni tí ó bá ti lẹ́rìí, ẹ jẹ́ ní bọ́lẹ̀.
Mr. Sambo. Mr. Mr. Sambo.
A ní time láti máa.
Ṣé báyìí pé olówó Èkó,
Mr.
Èmi
olówó Èkó,
Sambo.
ò fẹ́ ká máa long matter.
Mr. Sambo, ẹ gbọ́ mi. Mr. Sambo,
Moderate ọ̀rọ̀ lélẹ́yìí bẹ́ẹ̀ ṣe sọ tí ń tàn yẹn máa yé kémi náà sọ tèmi.
Ẹ dúró, Mr. Sambo.
But ẹ ti mọ̀ pé tẹ bá ti rẹ́ni tí ẹ mọ̀ pé ẹ mọ̀ pé léyìí
Mr. Sambo.
Sà, ẹ ṣe fún wọn láyè kẹ́gbọ́n nǹkan tó fẹ́ sọ.
reason ẹ̀ jìnnà gan lẹ máa ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Tó bá wá nǹkan tó sọ tó bá wá sọ̀rọ̀ ń bẹ̀bẹ̀
Ẹ́
Mr.
Ẹnu
Sambo.
ní àpò.
ìyá wa, ẹ̀gbọ́n ọ̀dọ́ sọ wọ́n ní wọ́n pààyàn lẹ̀ Yorùbá, wọn ò mẹ́rìí jáde.
Ẹ jẹ́ náà ni ẹ máa ṣe ní kíní kan lẹ́rìí kò lẹ́rìí. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mr.
Ẹ
Wọn ẹni nípa
Sambo.
ṣe jẹ́ kí n sọ̀rọ̀.
ẹ máa ṣe bíbá ẹ lè sọ̀rọ̀ láì mẹ́rìí jáde.
Máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, Mr. Sambo.
Tí ẹ bá ti lẹ́rìí, ẹni ká má bínú, kẹ wá máa sọ̀rọ̀
Èyí tí mò ń sọ yẹn gan
Olówó Èkó, hold
lọ.
ẹ̀rí ni.
on. Olówó Èkó, hold on.
Bí mo ṣe ń sọ yẹn gan ẹ̀rí ni.
Mr. Sambo.
Ẹ Yes sir.
Mr. Sambo, ṣe ń gbọ́ mi?
Yes sir. Mo ń gbọ́ yín.
Number one, ibi mo fẹ́ kí ẹ calm down káwọn èèyàn lè enjoy wa. Ṣe ẹ get?
Ẹ ti get ẹ̀ ló jẹ́ n calm now.
Ìyẹn ni ẹ calm down, ẹ má rush. Then tí ó bá pé tó ẹ ṣe tó bá pẹ́ sọ nǹkan tí ò bá sẹ́ẹ̀rì, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ pé ẹ gbọ́ mi báyìí, ọ̀rọ̀ ẹ ò ní ẹ̀rí ẹ lọ́wọ́ ẹ̀ dẹ́nìkan má bínú, ẹ̀yìn á lọ síbẹ̀ àdẹ́jẹ́.
Sure. Ẹ wọ́n á dẹ̀ jẹ́ kí n ṣàlàyé, wọn dẹ̀ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, àdẹ́jì ká tẹ̀síwájú. Ìrìdí táyé ń ṣe báyìí ni pé gbogbo àwa náà bá ṣe wà bí a kàn lè sọ pé àlá kíní kan báyìí ni nǹkan tá a bá sọ, a gbọ́dọ̀ sọ pẹ̀lẹ́ rí. Ìdí ni pé àwọn èèyàn tó ń gbọ́ wa wọ́n pọ̀. Nǹkan tá a jẹ́ ń ṣe yìí, ibi tó máa dé ó jìn, ibi tá ẹ mọ̀ pé ó níbi tí ẹsẹ̀ ò dé, ẹnu máa ń débẹ̀.
Ta ló sọ bẹ́ẹ̀? Ibo náà kọ́ sí? Ṣe bẹ́ẹ̀ gbọ́ ni?
Ẹ ṣe
Wọ́n níbi tí ẹ ẹ̀hẹ́n kí lẹ̀ rí ibi tí ẹsẹ̀ òde ẹnu débẹ̀, kí lẹ̀ rí ẹ̀?
Ẹ tí ì gbọ́ nǹkan tí mò ń sọ yé mi.
Kí lẹ̀
Ẹ̀rí ẹ̀ máa fún yín lẹ́rìí ẹ̀.
ni pé gbogbo àṣà àti ṣe Yorùbá àtẹnudẹ́nu ni.
Ẹ dúró, Mr.
Ṣé ẹ fẹ́ béèrè ni àbí ẹ fẹ́ kọ́gbọ́n àbẹ́ nǹkan
Sambo. Mr.
Èmi fẹ́
fẹ́ kọ́?
Sambo.
ṣàlàyé ọ, mo fẹ́ ṣàlàyé ìjìnlẹ̀ Yorùbá fún àwọn Yorùbá tí kò yé mi náà.
Calm down so that you can learn. Ẹ̀yin náà ò farabalẹ̀ láti jẹ́ kó ṣàlàyé fún yín.
Mo ń bọ̀ MD Mr. Sambo, òwe tí mo pa yẹn.
Ms bàbá bọ̀bọ́ yẹn máa waste time wa, kò wá kẹ́kọ̀ọ́ bíbá ẹ̀.
Ẹ má bínú, ẹ ṣe sùúrù, ẹ má wọrí. Mr. Sambo, òwe tí mo pa yẹn, ṣe rí nǹkan tẹ́ ni ibi tí ẹsẹ̀ òde ẹnu ju bẹ̀rẹ̀ lọ, ìtumọ̀ ẹ̀ àti pé ẹ̀rí ẹ̀ ni wípé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan screen record tẹ́lẹ̀.
No, ẹ follow protocol tán gbé kalẹ̀, bóyá ẹ fún mi ní tape ni àbẹ́ ẹ fún mi ní record ibi tí òwe yẹn wà.
Ó yá Ó yá, jẹ́ kí
Tí ó possible kí nígbà tẹ́ bá tó fún mi lẹ́fídẹ́ǹsì máa tó gbà wọlé.
MS, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ̀hún Mr.
Olówó Èkó, mò ń bọ̀, olówó Èkó, mò ń bọ̀, olówó Èkó.
Sambo, Mr. Sambo, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, MS, Mr.
Mo fẹ́ kẹ́ ẹ scrap procedure tẹ́ gbé kalẹ̀ láti gba ẹ̀rí.
Sambo. Ẹ máa gbọ́, Allah máa ń bá màálù sùn, ẹni sùn, Allah máa ń bá màálù sùn.
Ẹ kí n fún yín reference eléyìí kó má dà pé.
MS, ẹni sọ, ẹ má tiẹ̀ tí lọ mú nǹkan wa. Mr. Sambo, Allah máa ń bá màálù sùn, ṣé gbà bẹ́ẹ̀ gbà?
Ah, kò sọ̀rọ̀ lọ́pọlọ bẹ́ẹ̀ ṣe ń sọ gan-an ó dọ̀
So ṣe gbọ́ nǹkan tẹ́ sọ fún mi sìn, ẹni kò kì í ṣe ọ̀rọ̀ ọlọ́pọlọ. Nǹkan tí mo kò bí ẹ kẹ́ sọ pé kí n mú ẹ̀rí wá, Allah máa ń bá màálù sùn.
Bẹ́ẹ̀ ni. No, Àní ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò èmi ti mọ̀ pé kò ń sọ̀rọ̀ lọ́pọlọ màá ṣe
Ṣe ti rí báyẹn, ọ̀rọ̀ tẹ́yìn náà sọ nílẹ̀ Yorùbá yẹn, ó túmọ̀ sí pé ẹ lọ́pọlọ. Ìdí ni pé a ní nǹkan tó bá máa sọ bí ẹ máa mẹ́rìí wá. Nǹkan tá a bá máa sọ bí a máa mẹ́rìí wá ni. Tí bá làlá bá màálù sùn, ẹni mẹ́rìí ẹ̀ wá. Tó túmọ̀ sí pé tí n bá lẹ́rìí, irọ́ ni mo
Mr. Sambo, sọ̀rọ̀
Mr. Mr.
pa nìyẹn náà.
Sambo, Mr.
o.
Sambo, Mr.
Ọ̀rọ̀ tẹ́ bá sọ lẹ máa gbèsè nígbà tẹ́yìn náà ń ṣọmọdé, ó làbọ̀rọ̀ máa sọ fún èèyàn pé kò lọ́pọlọ.
Sambo. Mò ń bọ̀
Kí lẹ fẹ́ kó fi dá yín lóhùn?
MD Mr. Sambo, example ni ṣe rí nígbà tá a ṣe live yìí tí ẹ̀ ń wò yìí, nígbà tá a ṣe live yìí, àwa tá a wà ń bẹ̀ àjù bí 400 lọ. Ẹ wo àwọn tí wọ́n ti forward ẹ̀, tí wọ́n ti share ẹ̀, ẹ ti rí 1,001. Ṣe mọ̀ pé àwọn 1,001 ní ìṣe pé mi ò mọ ibi tán wà, mi ò mọ ibi tó ti dé. Ìtumọ̀ ẹ̀ ní pé ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. Ṣe rí pé mo ti fún yín lẹ́rìí? Ó yá nísìnyí, ẹ sọ pé àwọn bàbá wa máa ń pààyàn, wọ́n fèèyàn ṣe kinní kan. Ẹ fún wa ní ẹ̀rí yẹn. Tí ò bá wá ti sí ẹ̀rí yẹn, ẹ ní ká má bínú, kẹ̀dẹ̀ continue, simple.
Mr Sambo, lè tan mic yín báyìí o. Mo ti fún yín lẹ́rìí o, ẹ tan mic o. Tẹ́ ẹ bá ti wá ní lọ́wọ́, kẹ́ ṣe ká má bínú.
Òun náà lèmi náà ń ṣàlàyé fún yín pé Lèmi náà fi ń sọ fún yín pé àìwò owó fẹ́ kó kú pin gbogbo àwọn ọmọ ìdílé olóró gan tí máa ń ṣe nìyẹn, but ẹ já fi aspect yẹn lẹ̀.
Ó yá ẹ.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn béèrè mi yìí pé ìgbà tá a bá ń bọ Ṣàngó lónìí, tá a bá ń bọ Ògún lónìí.
Ẹ̀hún ms Àkànbí ní kẹ́ gbá wọn ẹ̀hún.
Àkànbí.
Àkànbí ní kẹ́ gbá wọn. Ms, ẹ yọ Mr Sambo yìí, kò sí táìmù fẹ́ nìyí.
A ti invite Àkànbí.
So ìdí ni pé a sọ pé tẹ bá fẹ́ sọ̀rọ̀ tí ẹ bá ní ẹ̀rí, àkàn rojọ́ ń bí wòwòwòwòwòwò, a fi okùn wọ yín wá náà. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, ẹ jọ̀ọ́.
Atọ́lá gbé ẹ yà máa fà lẹ́nu yẹn.
No, ms, ẹ ká máa bẹ́tò lọ, ẹ jọ̀ọ́. Tó bá ti tó bá ti ní ìbéèrè
Àkànbí ti wọlé.
Má máa interject wa o.
So ẹni tó bá ti ní ìbéèrè, wọ́n máa kàn sọ fún wa ní, ẹ ká máa bẹ́tò lọ.
So èní yìí a máa kọ́kọ́ sọ̀rọ̀.
Ẹ ó dàn bàbá mi, ẹni tó bá ní ìbéèrè kó kọ sí comment section. Ẹ ṣé.
So a máa kọ́kọ́
Tí Mr Sambo yẹn bá jẹ́ ẹni tí mi mọ bí ẹ máa sọ tó bá ó dé ó, Mr Sambo, wọ́n look intelligent. Ẹ sọ pé nǹkan ṣẹlẹ̀ adẹ̀ ní tẹ bá ní ẹ̀rí ní kẹ́ sọ nǹkan yẹn, àmọ́ tí ẹ bá lẹ́rìí, ní ká má bínú, ká dẹ̀ máa tẹ̀síwájú. Ẹ ṣáà ń tẹnumọ́ pé so ó túmọ̀ sí pé ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn náà. Inú ẹ̀wọ̀ èèyàn jẹ́ Sambo. Ara nǹkan tá à ń sọ fún náà nìyẹn pé nílẹ̀ Yorùbá wa, tẹ́ bá tiẹ̀ máa ṣe ẹrú fún Fúlàní, ẹ jẹ́ ẹ máa jẹ́ orúkọ Yorùbá yín.
Èèyàn jẹ́ Sambo sọ Yorùbá.
Moderator, ẹ máa mú tu ẹni, ẹ jẹ́ kó máa comment lọ. Ẹ máa jẹ́ orúkọ Yorùbá yín, ó ṣe pàtàkì. So ẹ tẹ̀síwájú, ms.
So àkọ́kọ́ ká kọ́kọ́ tọ̀ sí ṣẹ̀ríà. So ṣẹ̀ríà yẹ, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ wò, torí àwọn ṣẹ̀ríà yìí, òfin ṣẹ̀ríà inú Quran ni wọ́n ti mú wá. Ǹjẹ́ Ọlọ́run kan lè sọ sọlọ́run tiwa tó lè sọ ọ̀rọ̀ yìí láti jẹ́ kẹ́ mọ̀ pé Allah kò kí ń ṣe kí ni o, kò kí ń ṣe Ọlọ́run? So wọ́n ní torí tó bá gbé ṣẹ̀ríà wá, nǹkan tó fẹ́ máa fi pa àwọn ọmọ Yorùbá, tó máa fi sọ wá dìdàkudà bí wọ́n ṣe sọ ìran Haúsá dìdàkudà lénìí ní àwọn Fúlàní, òun ni wọ́n àwọn tẹ̀dẹ̀ rí ọmọ Yorùbá tó ní àwọn fẹ́ ṣẹ̀ríà, àwọn fẹ́ ṣẹ̀ríà, ọmọ àlè ni wọ́n, torí pé kò sí ọmọ kankan tẹ́ ẹ máa bá sọ̀rọ̀ tẹ́ ẹ máa dẹ̀ fi àwọn ẹ̀rí hàn, tóun náà dẹ̀ rí, both visual evidence àti written evidence, tóun náà dẹ̀ rí, tó máa sọ pé òun ló fẹ́ rú nǹkan báyẹn, ẹ ti mọ̀ pé ọmọ àlè ni. So wọ́n ní theft is punishable by amputation of the hands.
Ṣe ń gbọ́? Wọ́n ní ẹni tó bá jalè, ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ ni pé wọ́n máa gé ọwọ́ ẹ̀.
Criticizing or denying any part of the Quran is punishable by death.
Wọ́n ní ẹni tí wọ́n bá sọ̀rọ̀ Kùránì fún tó lóun ò gbà, tó ń lórí òun lójú, ìjìyà ẹ̀ náà ni pé wọ́n máa parọ́ ẹni bẹ́ẹ̀.
Ǹjẹ́ mọ̀dì torí wọ́n mọ̀ pé Quran ìwé ìkónilẹ́rú ni wọ́n kọ́ ni, wọ́n dẹ̀ fẹ́ káwọn èèyàn gbà lọ́rọ̀ yẹn, wọ́n force ẹ̀ lé àwọn èèyàn lórí. Wọ́n ní criticizing Muhammad or denying that he is a prophet is punishable by death.
Ṣé ń gbọ́? Ìwọ tí wọ́n bá sọ̀rọ̀ Muhammadu fún tó ló gbà, tó tún sọ pé kò ń ṣòjíṣẹ́, ikú ni ìjìyà ẹ̀ṣẹ̀ ẹni náà.
Criticizing or denying Allah is punishable by death.
Bí wọ́n sọ̀rọ̀ nípa Allah níbì kan, olórí ẹ lójú ààbò tí ẹ sọ pé Allah wo ni wọ́n ló lọ́wọ́ ọ̀tún, wọ́n ló lábọ̀ òṣùpá, wọ́n ló máa pa ẹni náà ní ìjìyà ẹ̀ṣẹ̀.
A Muslim who becomes a non-Muslim is punishable by death.
Ṣé ẹ̀ ń gbọ́? Ìwọ tó wá jẹ́ Muslim tó bá ti lóòṣẹ̀sìn Islam mọ̀, wọ́n máa pa ẹ́. Ẹni tó bá ní ká mẹ́rìí wá, a máa mú jáde nínú hadith, a dẹ̀ máa mú jáde nínú Quran, a dẹ̀ máa tún mú ilẹ̀ Haúsá jáde. Ṣe rí báwa ṣe ń sọ ẹ̀rí wa? Quran kan la gbé síta yìí, hadith kan ló wà ń ta yìí. A dẹ̀ máa tún mú Quran jáde, a dẹ̀ máa tún lo ilẹ̀ Haúsá gẹ́gẹ́ bí case study, a dẹ̀ lè lo àwọn Arab country gẹ́gẹ́ bí case study fún àwọn ẹ̀rí nǹkan tá a fẹ́ lò. Ẹ tẹ̀síwájú.
A non-Muslim who marries a Muslim woman is punishable by death.
Ẹni tí ò kì í ṣe Muslim, bóyá Kristẹni ní ẹni àbí o tiẹ̀ gbà kankan gbọ́, tó o bá fẹ́ Muslim, tó bá mú ẹ, ikú ní èrè ẹ̀ṣẹ̀.
Homosexuality is punishable by death, but sodomizing boys is fine.
Ṣé ń gbọ́? Wọ́n ní tí bóyá ọkùnrin àtọkùnrin bára wọn lájọṣepọ̀, wọ́n ló lọ nínú ẹ̀sìn Islam, àmọ́ bóyá àgbàlagbà ọkùnrin wa lọ dó lọ bọ́kùnrin ọmọ kékeré ọkùnrin lájọṣepọ̀, ikú lèrè ẹ̀ṣẹ̀.
Girls' clitoris should be cut.
Wọ́n ní kó gé abẹ́ ọmọ, kó dá abẹ́ fámọ́ obìnrin.
Girls can be sodomized until vaginally gripped after 8 years of age.
Wọ́n ní wọ́n lè fipá bá àwọn ọmọ obìnrin sùn tó bá ti wà ní ọmọ ọdún 8.
A woman or a girl Who has been raped cannot testify in court against those that did that to her.
Wọ́n ní obìnrin tí wọ́n bá fi tipátipá bá sùn kò lè jẹ́rìí fúnra ara ẹ̀ nílé ẹjọ́.
Testimonies of four male witnesses are required to prove rape of a female.
Wọ́n ní obìnrin tí wọ́n bá fi tipátipá bá sùn, ó máa nílò ọkùnrin tó máa jẹ́ ẹlẹ́rìí mẹ́rin tó máa ní ó ṣojú ọ̀wọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀.
A woman or a girl who alleges rape without producing four male witnesses is guilty of adultery.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní obìnrin tí wọ́n fi tipátipá bá sùn tí ò bá ti rí ẹlẹ́rìí mẹ́rin tó máa ló ṣojú òun, wọ́n lóbìnrin náà jẹ̀bi.
Ó jẹ̀bi. A woman
Ó jẹ̀bi bó ṣe ó lọ yan àlè.
A woman or girl found guilty of adultery is punishable by death.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní tó bá ti wá jẹ̀bi pé ó lọ ó dọ́kọ, pé ikú ni èrè ẹ̀ṣẹ̀.
Wọ́n á sọ lókò pa. A male convicted of rape can have his conviction dismissed by marrying his victim.
Ẹ̀wọ̀n tó ń gbé wá sílẹ̀ wa, wọ́n ní ọkùnrin tó bá fi tipátipá bá obìnrin lájọṣepọ̀, wọ́n ní àyè wà fún láti fẹ́ obìnrin tó fi tipátipá bá lájọṣepọ̀.
Muslim men have sexual right to any woman or girl not wearing the hijab.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní obìnrin tí ò bá ti wọ ìjáàbù, tí ò borí, tí ọkùnrin Muslim bá fi tipátipá bá sùn, wọ́n ní àyè gbà wọ́n láti ṣe bẹ́ẹ̀.
A female can have one husband, but and that husband can have up to four wives,
Wọ́n ní obìnrin lè ní ọkọ kan. Ọkọ lè níyàwó tó bá 100, 1 million.
and Muhammad can have more.
Muhammadu lè ní 1 billion wife.
A man can beat his wife for insubordination.
Ọkùnrin lè lùyàwó ẹ̀ pa. Quran 4:34 ló wà tó bá fẹ́ wò nínú Islam.
A man can unilaterally divorce his wife. A wife needs her husband consent to the divorce.
Ọkùnrin lè kọ̀yàwó ẹ̀ nígbà tó bá rùn bọ́, obìnrin kò sí nǹkan tó lè sọ pé bí ó ń lọ ilé ẹjọ́ òun fẹ́ kọ̀yàwó òun láìsí pé ọkọ ẹ̀ fọwọ́ sí àbí nǹkan kan.
A divorced wife loses custody of all children over 6 years of age.
Obìnrin tó bá ti kọ ọkọ ẹ̀, àwọn ọmọ ò ní sí ní àkàtà rẹ̀ tí wọ́n bá ti kọjá ọdún 6.
A woman's testimony in court allowed in property cases carries half the weight of a man.
Wọ́n ní tí obìnrin bá fẹ́ jẹ́rìí ní ilé ẹjọ́, wọ́n ní obìnrin méjì ó máa jẹ́ ìṣirò déédéé ọkùnrin kan. Bí Islam ṣe rí nìyẹn o, wọn ò ka obìnrin kún kankan.
A female heir inherits half of what a male heir inherits.
Obìnrin tó bá fẹ́ gba ogún, ó máa gba àbọ̀ nǹkan tí ọkùnrin bá ń gbà lòun máa gbà.
Tí ọkùnrin bá gba mọ́tò méjì, obìnrin á gba tó bá Tọkùnrin bá gba mọ́tò kan, obìnrin á gba bọ́dì nìkan, kò ní sẹ́ńjìn bẹ́ẹ̀ tàbí kán gé àbọ̀ mọ́tò.
Ọkùnrin máa gbẹyọ kan àbá àbọ̀ kan. Àbí àbọ̀ gan ẹ̀sìn ní bọ́dì bí a kọ́ fún ní kọ́ sí ilẹ̀kùn mọ́tò fún.
Mọ́tò kan kàn fún.
Wọ́n á kàn sí ilẹ̀kùn lásán fún.
A woman cannot speak alone to a man who is not her husband or a relative.
Tí wọ́n bá ti ń ṣe òfin ṣẹ̀ríà, obìnrin ò ní lè bá ọkùnrin sọ̀rọ̀. Ọkùnrin tí ò mọ̀ rí, tí ò ń ṣe bí ẹ̀, tí ò ń ṣara ẹ̀, kò ní lẹ́tọ̀ọ́ àti lè bá sọ̀rọ̀.
Meat to eat must come from animals that have been sacrificed to Allah.
Ẹran tí ẹ bá fẹ́ jẹ, ó gbúdọ̀ jẹ ẹran tí wọ́n á ṣe bísímìláì sí. Láì jẹ́ bẹ́ẹ̀, Muslim ò gbúdọ̀ jẹ ẹran kankan tí wọ́n bá gbá mú, ikú lè rí ẹ̀ṣẹ̀.
Muslims should engage in taqiyya and lie to non-Muslims to advance Islam.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹ̀tọ́ ni fún àwọn Muslim kí wọ́n pa irọ́ láti tan ẹni tí ò kì í ṣe Muslim kó fi gba ẹ̀sìn Islam. Ìyẹn ló ń pè ní takiya, fún ẹni tẹ́ ẹ̀ bá mọ ìtumọ̀ takiya.
Irú ẹ̀yin tí ẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì tó tí Muslim ń bá ẹ ṣe, bóyá
Takiya ló ń lò fún ẹ.
Tàkíyà ló ń lo ìsà ìyẹn. Tó bá yẹ pé Muslim yẹn mọ nǹkan tó wà nínú Quran, tàkíyà ló ń lò bọ̀. Àwọn ẹlòmíì wọn ò mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò mọ nǹkan tó wà nínú Quran, àwọn là ń bá wí sí pé kán tètè yà fẹsẹ̀fẹ pé Islam ọ̀nà ọ̀parun ni. So ìyẹn ni ní ti ṣẹ̀ríà díẹ̀ la kà yẹn. Gbogbo àwọn nǹkan tá a dẹ̀ kà yìí, bá a ṣe sọ yẹn bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ó ṣe wà nínú ṣẹ̀ríà.
So ǹjẹ́ ààrẹ ni tí ó fẹ́ sọ pé nǹkan tá a sọ kò rí bẹ́ẹ̀ ká tó tẹ̀síwájú? Ẹ bá wa gbé.
Tí ẹni tó bá fẹ́ sọ tó dé, ṣérú eléyìí lẹ fẹ́ kí wọ́n gbà nílẹ̀ Yorùbá? Mo yìí post ẹ̀ lẹ́ni, mo tún post, mo ti post ẹ̀ tẹ́lẹ̀, mo tún post. Ọjọ́ tó ń ṣe Children Day ni wọ́n gé ọmọ kan lọ́wọ́ nílẹ̀ Haúsá lórí pé ó jí fóònù 3310, wọ́n gé ọwọ́ ẹ̀. Táwọn Muslim bá dẹ̀dẹ̀, ẹ̀ máa gbọ́n tó máa sọ, wọ́n máa ní ẹ ṣé nínú kí olè máa jalè kọ́ wá gé ọwọ́ ẹ̀, àbí tó bá gbọ́ pọ́ fẹ́ gé ọwọ́, ṣé mọ̀ pé wọn ò ní fẹ́ máa jalè, wọ́n á máa ṣáàyí. À ń sọ pé a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Àlá yín àti Muhammadu olórí burúkú yẹn, ó dẹ̀ tún yìí ń sọ pé ìtàjẹ̀ sílẹ̀ ló dáa. Èèyàn tó lóun ò ṣe Islam mọ́ ní kí wọ́n pa, ó ní tó bá pa yẹn yẹn ló dáa jù. Ṣé ìyẹn la máa gbà nílẹ̀ wa? Gbogbo àwọn ìlú wọn advance, àwọn ìlú ń ṣe vision 2030, 2050, 2060. Ṣe rí àlẹ́ yìí wọ́n á ń gbé wá sílẹ̀ wa ní àsìkò tá a wà yìí? Àgàgà bàbá wèrè onífìlà kan kó ló báyìí tó lóun Akínọlá, òun bí mọ̀ bí á lídà ló jẹ́ nínú kinní kan MURIC, Akínọlá tó dúdú bá MSL wá fọ́tò ẹ̀ kẹgbẹ́ sí máàlù yẹn ló ń láti máa sọ̀rọ̀ pé tí wọ́n bá gba ṣẹ̀ríà, àwọn á lọ kógun wálẹ̀ Yorùbá. Ẹ ti wọ́n ti kọ́ ọmọ àlè mára wa ti pẹ́, wọ́n ń gé ọwọ́ àwọn èèyàn. Ìwọ́dẹ̀ nírú òfin yẹn ló fẹ́ nílẹ̀ wa. Ó láwọn kan ń fìyà jẹ Muslim. Ọjọ́ òní ìyà jẹ Muslim ńlẹ̀ Yorùbá rí? Aláyé àwọn ará bíi ti bàjẹ́. A ní sọ̀rọ̀ òdì sí wọn bọ̀, wọn kan wà ọ̀rọ̀ òdì láyé wọn fẹ́. Ms tẹ̀ láti wọ Akínọlá ẹ̀tẹ̀, Akínọlá MURIC ẹ̀tẹ̀ gọ́gùn máa gbé jáde, gbé fọ́tò bàbá yẹn sí. Ọmọ àlè pọ́nbélé larákùnrin náà. Gbogbo ayé tó nǹkan tó wà nílé ayé ń sìn, òun ò sọ nǹkan tó da. Òun àti máàlù kan Ṣítù lórúkọ yẹn, bí Abdullahi Ṣítù, àbí kò sọ nǹkan tó da láyé ẹ. Ṣèrí àníwọ̀ fẹ́ ńlẹ̀ Yorùbá. Ṣẹ́mẹ̀sì wà ń bẹ, bá wo fọ́tò arákùnrin yẹn kẹgbẹ́ sí. Ẹlòmí lè gbóhùn sókè tẹ́mẹ̀sì máa fi dé kẹgbẹ́ fọ́tò bàbá yẹn sí.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ṣé mo lè gbóhùn sókè?
Tẹ́mẹ̀sì wà ń bẹ.
Bàbá olówó Èkó, ok, mo fẹ́ béèrè pé ààyè yẹn ṣẹ̀fẹ̀ ká gbéyàn síbẹ̀ ni.
Wà lè àwọn ará ilé òkè ẹ kò sí wàhálà.
Yeah, mo
Ms ẹ bá wá fọ́tò máa yẹn jáde. Gbóhùn sókè humanity.
Alright, ẹ ṣé gan, mo kí gbogbo wa o, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin everybody wa, ẹ̀yin mọ́mì wa, everybody. Mo kí yín gan, olówó Èkó, MS, mo kí everybody o. Adẹ̀kú gbogbo program náà. Ṣe rí mi, ní tèmi, èmi ò ní ibi tá a bá dé yìí, èmi ò rò pé ó sì yẹ ká sì wà ní orí Sharia law, but unfortunately a sì wà lórí ẹ̀. Reason mo lè sọ bẹ́ẹ̀ ni wípé kíní yẹn wá, ó kàn ti rọra fẹ́ wá fi eré la pè tó dẹ̀ do ní wípé àwọn àfáà yẹn wá di nǹkan tí wọ́n ń jáde. Many videos lèmi ti ẹ̀ rí wò ní Facebook, especially in Facebook yẹn, tẹ́mi ò tiẹ̀ expect wípé ẹnìkan tí orí ẹ̀ pé tó jẹ́ pé ó máa jẹ́ ọmọ tó wá láti tó máa jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ máa support evil. Now, ìgbà tí ó wá ń ṣe mí láàánú wípé gbogbo àwọn tiwa tó wá ń support wọn torí pé wọ́n gba ẹ̀sìn náà ṣe ń support wọn, wọ́n mọ nǹkan tí Sharia law yìí tó wà fún. Now, ní inú live tí mo wà lánàá, was it yesterday? Yeah, ẹnìkan wá sí ibẹ̀ tó jẹ́ mùsùlùmí. Mo wá ń bí, èmi ń try láti máa bí wípé ṣó fẹ́ Sharia law tó ló pè rẹ̀ ní ọmọ Yorùbá gidi. Ó ní à Sharia law ló máa pè wá ní ilẹ̀ Yorùbá. Òkè lọ́nà wo o? Gbogbo rubbish tí guy yẹn spit ní àná yẹn, mo dẹ̀ lanu wípé nǹkan ti ṣe wá ní ilẹ̀ Yorùbá. Now, tẹ́ bá wá lọ wò ó, iye wo gan-an ni mo á béèrè, mo ní pé Sharia law yìí, ìlú wo ló ní? Ó ní Ọlọ́run ló ní Sharia law. Mo ní okay, tó bá jẹ́ pé Ọlọ́run ló ní Sharia law, tẹ́ẹ̀dẹ̀ expect pé kó wá. Now, kí Christian náà lọ sí Old Testament, kán lọ mú laws tó wà ń bẹ̀, kí àwọn bàbá wa náà kán dẹ̀ dìde, kán sọ pé okay, àwọn law kan wà tí àwa náà ní tá a lè máa lò, ká wá integrate gbogbo ẹ̀ sí inú system Nàìjíríà, ká wá wo bí Nàìjíríà ṣe máa wá rí, ká máa fi làákàyè ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe. Ìlú tí wọ́n ti gbé Sharia law yìí wá, lóòótọ́ ó lè ti pẹ́ tán ti ń lò láti kíní bọ Saudi tá a mọ̀ lẹ́ẹ̀ni, wọ́n ẹ̀ṣẹ̀ implement Sharia law ní 1932 ni.
Ẹ tó bá máa fact check mi, kó lọ fact check mi, because àwọn gan náà láti ilẹ̀ wọ́n believe lórí nǹkan yẹn. Nǹkan tẹ́ni ẹ wá sọ tó wá sọ tó ń dùn èmi ni wípé ṣáwọn bàbá ti wá ní law kìnnì kan kìnnì kan. Mo ní kó lọ wò ó, before common era ni wọ́n ti ń rule ní àwọn bàbá wa ti ń rule lára wọn, and they are using three systems of government. Àwọn nǹkan yìí ni àwọn ò lè lọ wò kí wọ́n tiẹ̀ lè wò ń pé ṣé lóòótọ́ ilẹ̀ Yorùbá ti ń govern ara wọn before colonial era. Rárá, wọn ò lè lọ dín yẹn, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ sí wípé kí wọ́n lọ gbé Sharia law kan máa gbé bọ̀ ní ilẹ̀ Yorùbá. Tá bá dẹ̀ ti allow kí wọ́n gbé wá, wàhálà máa ṣẹlẹ̀ ní, because kò sí ibi tí Sharia law dé, wọ́n máa ń fẹ́ máa dominate everything, and nǹkan tó dẹ̀ ń plan náà nìyẹn. Tẹ bá wo lọ wò bọ̀ ní gbogbo, mo tẹ̀ bèrè lọ́wọ́ ẹni ẹ, ṣé Yorùbá ní ẹ lóòótọ́? Àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe nǹkan tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀yin rìn wá, torí èmi rí àsè Fúlàní, kó tó di pé ẹ̀rìn dé ilẹ̀ Yorùbá, ṣáwọn bàbá wa ti ń govern ara bá wọn àbí wọn ò tí govern ara wọn? Ẹnìyàn ò rí ọ̀rọ̀ sọ. So the best, mo ń wò pé nǹkan tá a máa ṣe ni pé maybe we should continue preaching this wípé Sharia law o, kò síbi tó ti fẹ́ dúró nílẹ̀ Yorùbá, nítorí pé tó bá délẹ̀ Yorùbá, àwọn nǹkan báyìí báyìí báyìí. Inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí MS kà jáde ní ẹ̀ní yìí. By the time tá a bá bá wọn pín síbi tó yẹ ká pín sí, bóyá àwọn tí wọn tí làákàyè wọn shift sẹ́yìn díẹ̀, bóyá ó máa shift wá síwájú díẹ̀, kó tiẹ̀ wá kó wá wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní orí gbogbo Sharia law, no Sharia law. Ẹ̀yin tí wàá tẹ̀ wá ní ẹjọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká máa ní lọ́kàn wípé kò sí nǹkan tí Sharia law máa ṣe fún wa. Ẹ̀sìn mùsùlùmí ni Sharia law wà fún. Tó bá dẹ̀ ti gbé wá má yí ẹ mufti, ó sọ wípé irú gbogbo àwọn tó ń ṣe jákujàku online yìí, káná ti gba Sharia law wá fún wa ni, àti fi Sharia law gbé wọn. Wọ́n dẹ̀ sọ kiri wípé mùsùlùmí nìkan ló wà fún. Now ìwọ dẹ̀ jáde, ó dẹ̀ ń sọ wípé ká ní pé kò ń ṣe pé kinní ni àwọn àti fi Sharia law gbéra wọn. Ṣé ti pọ́n tí ń contradict ara wọn? That means pé tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín mùsùlùmí àti non-Muslim, wọ́n máa wọ́ onítọ̀hún yẹn, máa wọ́ lọ sí Sharia law nígbà tí tọ́ọ̀dẹ̀ ní jẹ́ kẹ́nìyẹn kó exercise right ẹ̀. So nǹkan tá a máa continue láti máa preach náà nìyẹn. A need Sharia law ní Nàìjíríà. Kò dẹ̀ síbi tí Sharia law, Nigeria is a developing country. Tá a bá ti fi introduce Sharia law sí Nàìjíríà, ó máa padà sí underdeveloped ni. Kọ́ lọ gbogbo ìlú tí Sharia law wà náà, mélòó nínú ẹ̀ ní ó gbérí? Mélòó tí gbogbo wọn ń sá kiri? Ẹsẹ̀ orí omi ni gbogbo wọn ń gbà lọ sí ìlú mi. Ṣé nǹkan tó fẹ́ sọ ilẹ̀ Yorùbá dà? Nǹkan tó fẹ́ sọ Nàìjíríà dà? Kọ́ lọ sí northern part of the country tó ti ń lo Sharia law, kí náà ní gbogbo GDP Nàìjíríà, kò sí nǹkan tó ṣe tán contribute nínú ẹ̀. Ṣẹ́sìn náà fẹ́ fi jẹ́ kí Nàìjíríà dà? Ẹ a máa continue kò dẹ̀ ní súwa, kò ní rẹ̀ wá. Ẹni bá dẹ̀ sọ wípé bóyá pé àní rí tiwa ṣe, òun ni àwọn ni wọn ò ní rí tiwọn ṣe tìran tìran. Mi ò ṣe pé Allah ló máa give up. Ẹ ṣe gan.
Bàbá mi, tó bá yẹ pé ẹ bá ti mọ, mo ní ìdájú pé ẹ ti ń follow wa tipẹ́tipẹ́, ẹ máa rí pé àwọn olórí burúkú yẹn, ìgbà tí program wa tó ń lọ dáadáa tán ti rí pé àkíní yìí ó ń lọ bí ìrìnàjò yìí ṣe ń lọ yìí, wọ́n ti ń tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn. Ẹ máa rí pé lẹ́yìn ìgbà yẹn wọ́n lọ gbé kíní yẹn wá. So àwa náà dẹ̀ nígbà fún bẹ́ẹ̀ yẹn sọ̀yìn ànídàánu dúró, àwọn máa sọ̀nà àwọn yẹn wa náà tó ti ń gbọ́ wa. Fún kálukú wa náà, ẹ máa ṣe research gbogbo àwọn country bí bá mi ṣe sọ lẹ́gbọ̀n, àwọn country tó ń ṣe ṣẹ̀ríà tó tẹ́ kí wọ́n jẹ́ Islamic country. Ẹ̀yin ẹ wo India àti Pakistan. Ìgbà tó ń yọ Pakistan kó lára India, ẹ wo bí ayé Pakistan ṣe bàjẹ́. Ẹ wo bí tí India ti dé lónìí, ẹ wo ayé Pakistan. Pakistan ni wọn ò lè sùn, wọn ò lè wo, wọn ò rí ìlú gan dúró sí mọ́. So àárín yẹn wọ ìjọ, ẹ jẹ́ ká kíní yìí kì í ṣe eré, kì í ṣe eré rárá.
Olówó Èkó yẹbi múríkì yẹn yìí.
Bàbá òpònú tó ń sọ pé tí bàbá òpònú tó ń sọ pé
Ẹjọ́, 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 ṣé bàbá yìí ṣe ìdíjì náà?
Ẹ bàbá òpònú yìí ló ń sọ pé tí ó ní tí wọn bá gba ṣẹ̀ríà, àwọn máa ja ogun, pé wọ́n ń fi ẹ̀tọ́ àwọn Mùsùlùmí dùn wọn.
Ó yẹ ká lọ wádìí bàbá ńlá ẹ̀ pé báwo la bàbá ẹ̀ ṣe rìn lọ́dọ̀ Ẹ ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Bàbá òpònú yìí ló ń sọ̀rọ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà wo orí eléyìí, ṣó tiẹ̀ jọ Yorùbá? Yẹ ká wo bàbá yìí. Èmi ò tí ì wádìí ẹ̀ ò, ká kọ́kọ́ wo ojú ẹ̀, ká wo imú ẹ̀, ká wo ẹnu ẹ̀. Ṣé bàbá ìjọ
Ṣé bàbá yìí ló condemn ọ̀rọ̀ ọba nìbàdàn
Tẹ́ bá wo bàbá yìí, ó jọ bí àwọn ará Wàǹdà yìí, àwọn Fúlàní, àwọn ará òkè ibẹ̀ yẹn. Ẹ wo bó ṣe, ẹ wo bóyá rí, because tó bá jẹ́ Yorùbá ó láti máa sọ síta.
Ìlú wo ló ń gbé náà?
Ìjọba dẹ̀ wà nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń wò ó, wọ́n sọ pé tí wọ́n bá fún àwọn ń ṣèríà, wọ́n fẹ́ àwọn máa ja ogun.
Ìlú wo ló ń gbé?
Àwọn èèyàn dẹ̀ ń wò ó. Ó dẹ̀ ti wà látìgbà tó ti sọ̀rọ̀ yẹn, 24 hours ti lọ, 48 hours ti lọ. Ṣe rí ọ̀gá DSS, ọ̀gá ẹni tó jọ̀gá àwọn DSS yẹn, Kúkú wá tako wá sọ pé ìwọ náà wà lára àwọn Islamic agenda yẹn, ká mọ̀ ṣé ẹ̀yin, ká mọ̀ kí gbogbo wa ti mọ̀ pé nǹkan tẹ́ dúró fún nìyẹn. Ẹ jẹ́ n sọ fún yín, ká ní bí àwa kan wà nílé, àmọ̀ pé tí máa wá gbé gbogbo wa tán. Àmọ́ bí a ṣe sí nílé, òun náà ni ìjà ìṣèdùn jà pé social media yìí náà la máa fi di ẹkùn ọ̀gá DSS yẹn, la máa fi dì í mú jáde. Jẹ́ ká mọ̀ pé ìwọ náà wà nípa bẹ́ẹ̀ ṣe fẹ́ islamize Nàìjíríà. Jáde kó wá sọ. Àbí báwo lèèyàn kan ṣe máa sọ ọ̀rọ̀ yìí pé tí wọn bá fọ́ wọn ní ṣèrìá lọ, àwọn máa jagun? That same man dẹ́yìn rí ó dẹ́yìn yan fanda. Èèyàn kan dẹ̀ sun Quran, ẹ̀ dẹ̀ lọ bọ́ǹdù ẹ̀. Ṣẹ́rípáyé yín ti bàjẹ́, DSS? Ṣẹ́rípáyé yín ti bàjẹ́? Because ìgbà tẹ́ ẹ̀ mọṣẹ́ ẹ̀yin, nǹkan tá à ń sọ náà nìyẹn pé ìlú Nàìjíríà yẹn, kí láǹfààní ìlú yẹn? Ẹ̀yin náà wọ́n rí burúkú ìlú yẹn, ẹni là ń lo wọn Nàìjíríà. Ilẹ̀ Haúsá ń lo ṣèríà, wọ́n pààyàn lọ́tún, pààyàn lọ́sì. Ẹ padà ní ẹ ti fi sí 99 constitution. Ta ló bá yín jókòó constitution yẹn? Ṣé Muslim ní gbogbo wa ní Nàìjíríà ni? Ẹ̀yin kan wá jókòó ní 99, ẹ wá lẹ́ẹ̀ fi clause sí pé ẹ state tó bá fẹ́ ṣèríà ó lè gbà. Kí ló yẹ forí burúkú yẹn? Ṣé lè lọ sí Saudi pé ẹ bóyá jẹ́ Saudi, ẹ fẹ́ mọ̀fin mi wá? Kí ààyè tó tiẹ̀ fún yín ti pọ̀ jù. Wọn láfi sọ pé tí ó bá wọ̀, èmi nǹkan sọ pé tó pé jẹ́ Tinubu ló wà sí, tí ó bá wọ̀, kólúkálukú lọ́nlọ́ ẹ̀. Tábà rí Yorùbá tó fẹ́ tẹ̀lé Haúsá, àyè gbà yín, ẹ lọ bá Sultan of Sokoto kẹ ló máa bá gbé. Torí gbogbo ẹ̀yin lórí burúkú àfọ àtẹwà ńlẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ sọ pé wọn gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọba, ọmọ ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀. Á dẹ̀ rí olórí burúkú Farouk Oníkìjìpá yẹn, ìgbà tó rí Sùlù lọrin, ó dọ̀bálẹ̀ tó ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́ta tó dọ́dọ̀ Sùlù yẹn, ó tẹríbalẹ̀ lára kọ̀kọ́, ó tún dẹ́lẹ̀kejì, ó tún tẹríbalẹ̀, tí ó tún tẹríbalẹ̀ lẹ́lẹ́kẹta. Ń la fi sọ fún yín pé a kàn rí pé ẹ fẹ́ bẹnu àtẹ́lu gbogbo nǹkan lẹ wa. Ẹ lórúkọ wa ò dá, oúnjẹ wa ò dá, aṣọ wa ò dá, fìlà wa ò dá. Báyìí sìn, òfin lẹwa ò tún tẹ́ yín lọ́rùn mọ́. Láfi ní tí ó bá wọ̀ ń sìn, Muslim tó bá ti mọ̀ pé òfin tá à ń lò tí gbogbo wa jọ ń lò yẹn kò tẹ́wọ̀n lọ́rùn, ẹ lọ sí Saudi àbí kẹ́ lọ lẹ̀ Haúsá. So máàlù yẹn tó bá fẹ́ sọ ń pa ẹ̀, ẹ lè sọ. Ẹni tó bá dẹ̀ mọ́ àmọ́ ẹ máa wádìí ẹ̀. Bàbá yìí kò kí ń ṣe Yorùbá, ọmọ Fúlàní ni máa yìí. So ẹ ṣe gbogbo lé.
Mo kí gbogbo ilé o, mo ṣàbọrú àbọyè o. Báyìí bí ọ̀rọ̀ tó lówó Èkó sọ, ẹ jẹ́ ká lọ wádìí ẹ̀. Ṣe ráwọn tó máa ń da ìtàn rú lédè? Ẹ rí pé ìgbà tí wọ́n yan Aláàfin Ọba Ọ̀wádé, ṣé mọ̀ pé ó sọ̀rọ̀ pé ó kì náà wípé wọ́n yan Aláàfin tó jẹ́ Christian, wípé Mùsùlùmí ni ó ti ń jẹ Aláàfin. Wọ́n ti wá sọ oyè Aláàfin di oyè Muslim. Wọ́n tiẹ̀ ti gbàgbé pé Ọ̀yọ́ gangan gan, àwọn baba ńlá àwọn Ọ̀yọ́, wọn kì í ṣe Mùsùlùmí, wípé ẹ̀sìn yẹn ó wọlé suddenly ni. So ìyẹn máa yóò kọ a lot of epistle ńgbà yẹn náà, tó ó dà pé wà lára àwọn tó ń gbé wọn lọ sí kóòtù báyìí nítorí pé wọn ò fẹ́. And there was the guy tí wọ́n fẹ́ kó jẹ́ Aláàfin, ó dà pé that guy would have implemented Sharia. Wọ́n ní bọ̀bọ́ yẹn, wọ́n ní ọmọ, wọ́n ní Ọ̀yọ́, he is from Ọ̀yọ́, but wọ́n ní ó dà pé wọ́n ní Fúlàní nìyá ẹ̀, and he was raised in the north, tó gbé ní ọ̀dọ̀ ilẹ̀ Haúsá náà ló gbé. So ẹnìyẹn náà fẹ́ kó jẹ́ Aláàfin, ìmájẹ tí ò mọ̀ pa kó tó gbé ilẹ̀ Haúsá.
Gbádébọ̀ lórúkọ ẹni náà, Gbádébọ̀ lórúkọ ọmọ Fúlàní yẹn. Fọ́nrán ẹ̀ dẹ̀ wà níbi tó ti ń dọ̀bálẹ̀ fọ́wọn Fúlàní.
Gbádébọ̀ ni. Gbádébọ̀ ni. Kódà Zulu fowó
Gbádébọ̀ ọmọ àlè gan ni, kò kí ń ṣe ọmọ Aláàfin. Gbogbo Ọ̀yọ́ kọ́, gbogbo ọmọ Yorùbá gan kọ́.
Kì í sọmọ Aláàfin. Zulu Zulu gan fowó sponsor ẹ̀ náà.
Ó lọ ń dọ̀bálẹ̀ fún Sùlù àwọn ní ilẹ̀ Haúsá. So Gbádébọ̀ ọmọ àlè ni.
Gbádégẹṣin.
Ok.
Ọmọ àlè.
Gbogbo ẹnu la fi sọ.
Ok, ẹ imagine, ẹ imagine.
Ìwọ tó bá ti ló máa fa ìfàsẹ́yìn sílẹ̀ Yorùbá, ọmọ àlè ni ẹ́. Ẹ tẹ̀síwájú, ìyá wa.
So ẹni tó yẹ pé tó jẹ́ pé ó ń bá Àtìkù ṣe, òun náà wá fẹ́ kó di kó wá jẹ Aláàfin. Then number two, mo rò wípé to me, ìgbà tí wọ́n ti try kinní yẹn, bó ṣe wá sí bó ṣe rò ni pé ìgbà tí wọ́n ti try taláàfin yẹn, tó ti rí pé Muslim ò rí yẹn, wọ́n á fẹ́ implement Sharia yẹn, wọ́n fẹ́ fi da system rú. Ẹ rí pé Mufti ti ń sọ wípé Muslim, Mùsùlùmí ò ní ọba tí ò bá ti jẹ́ Mùsùlùmí, àbí tó bá jẹ́ Mùsùlùmí tó ń ṣì ń ṣẹ̀ṣẹ̀ ṣe, pé kò lè pàṣẹ fún wọn mọ́, pé imam ló máa jẹ́ olórí àwọn Muslim ní gbogbo ìlú. Ẹni ọba tó bá jẹ́ pé ìbá jẹ́ Mùsùlùmí o, ìbá jẹ́ Kìrìsìtẹ́nì o, ṣùgbọ́n tó jẹ́ pé ó yìí ṣẹ̀ṣẹ̀ ṣe, kì í ṣe ọba Muslim mọ́, wípé imam ló máa pàṣẹ. Bọ̀bọ́ yìí náà, mo rí fídíò yẹn lórí Facebook, àwọn èèyàn bu gidi gan. Mo tiẹ̀ fẹ́, mo fẹ́ repost fídíò yẹn, but ó dẹ̀ pé fídíò yẹn wá lọ, mo sùn lọ́gbà tí mo wò. Ìmáàmù Lẹ́kí Òun náà sọ pé imam ló máa máa lead, ló máa máa jẹ́ olórí mùsùlùmí ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. So ẹ ti rí i pé nǹkan tó fi ṣàríà, ara nǹkan tó fi ṣàríà ṣe ni pé wọ́n fẹ́ suppress àwọn ọba, wọ́n ò fẹ́ ọba. Ọba ló nílùú náà, ọba ló fún yín nílẹ̀ tẹ́ fi ṣe mọ́ṣáláṣí. So ẹ kàn lè wá gbé òfin kan wá láìsí pé àwọn ọba yẹn dẹ̀. Tẹ́ bá notice, tẹ́ bá wò lórí íńtánẹ́ẹ̀tì nísìnyí, ẹ rí i pé àwọn ọba wa náà ti ń wake up. Ẹ rí i pé àwọn ọba wa ti ń wake up. Mo ọba kan wà tó jẹ́ pé ìgbà tó kọ́kọ́ jọba, mo wo fídíò ẹ̀, mo send ẹ̀ sí uncle mi. Ó ń sọ pé à mùsùlùmí lòun ò kíní kan, òun ò kí ṣe ẹlẹ́bọ. Ṣùgbọ́n mo rí ibi tó ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe ní orí Facebook, tó ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe, tó jẹ́ pé wọ́n ń ṣèwúre, tó ń ṣàṣẹ, tó ń ṣe ìṣẹ̀ṣe ìlú ń sìn. Ṣe ti rí bẹ́ẹ̀ pé àwọn ọba gan ti ń jí? So gbogbo kinní yẹn tó ti wá rí pé ọba ti ń jí yẹn, àti pé ó dàbí pé mò ń rò pé bóyá torí ṣé o pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọba Sókótó ni gbogbo olórí ọba ní Nàìjíríà, but nísìnyí wọ́n ti decentralize agbára yẹn. So each ọba òun ni olórí ní region ẹ̀. Ní South West báyìí, Ọ̀ọ̀nìrìṣà ni olórí gbogbo ọba ní South West. So Ọ̀ọ̀ni dẹ̀ wà lára àwọn co-chairman. Kò sí pé president ọba mọ́, co-chairman. Irú àyè ipò tọ́ọ̀ní wà náà, òun náà ni ọba Sokoto wà. So co-chairman ni wọ́n. Ó lè máa jẹ́ olórí àwọn ọba nílẹ̀ Haúsá o, ṣùgbọ́n kò dẹ̀ kò lórí, kò kí ń ṣe olórí ọba mọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ni olórí gbogbo ọba ní Nàìjíríà. Bí wọ́n ṣe tò, bọ́n ṣe ṣe, bọ́n ṣe cheat wà láwọn tó jẹ́ pé àwọn colonial ni wọ́n ló create ọba fáwọn Haúsá o. Colonial náà ló create ọba yẹn o. Kò ń ṣe opó dàbí kí wọ́n ń ṣerú ọba tiwa o, ta ní ètò tá a fi ń jẹ́ o. Ọba tiwa, ọba wa, àwa àwọn Ìgbò náà dẹ̀ pọ́n láwọn Ìgbò náà ò lọ́ba tẹ́lẹ̀, bí Igwe àbí nǹkan kan náà máa ń jẹ olórí àdúgbò àbí nǹkan kan báyìí. So kí là ń gbìyànjú láti sọ ni pé so ó possible kí ọba Sokoto, so ẹ̀wọ̀n tó bá ti ṣe Sharia, tá a bá ti di caliphate, the moment they introduce Sharia now and we are now caliphate, ọba Sokoto ni olórí gbogbo Muslim ní South West. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé bọ̀bọ́ yìí ti ń pa irọ́ pé à gbogbo onílẹ̀ Yorùbá o, wípé mùsùlùmí ló pọ̀ jù. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ibi tí mùsùlùmí bá ti ní majority náà ti máa ń declare Sharia. So tó bá ti declare Sharia bẹ́ẹ̀ yẹn, á ti di caliphate nìyẹn. So tá bá ti di caliphate, tí wà nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn Saudi wọ́n ní right láti rán àwọn ogun wá láti wá pa wá. Àwọn Iran, gbogbo àwọn Islamic nation yẹn, wọ́n ní right láti rán. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Sudan, ẹ wọ́n yẹn bà Sudan jẹ́. Ṣé gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀ sí South Sudan ní last year, wọ́n ṣe bà South Sudan jẹ́ pẹ̀lú Sharia? Ṣé gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mọ̀ pé ìyẹn ní Sudan bẹ́ẹ̀? Ṣebí àwọn Egypt, Morocco, Algeria, wọn ò lo Sharia ń bẹ̀ náà, wọn ò lo Sharia ń bẹ̀. So ilẹ̀ àwa black bá wa yọra dúdú iná fẹ́ bá yé wa jẹ́. So tó bá ti wá ní pọ́n ti di gba Sharia, irú eléyìí tó ní fi jẹ́ kó ṣe àmà yẹn, ṣe mọ̀ pé Ọ̀ọ̀ni náà ti wà lábẹ́ ọba Sókótó nìyẹn. Gbogbo ọba wa àtàwùjalẹ̀ o àti àwọn Aláké, gbogbo àwọn olórí ọba yẹn àti di caliphate, torí head of Sharia òun ni ọba Sókótó ló lórí Sharia. So òun ló máa decide. Tá a bá ń ṣọdún ọlọ́jọ́, àwọn Muslim ní right láti wá ju òkò lù wá ń bẹ̀, láti wá dabẹ̀ rú. Nǹkan tó máa ń fa ogun nìyẹn níbi tí wọ́n ti sọ pé tí wọ́n ti kọ́kọ́ purọ́ pé à Sharia wọn o, kẹ́hìn pé tẹ̀kíà làwọn Muslim máa ń lò pé ókè o, Sharia yìí o, ogún làwọn fẹ́ máa fi pín o. So táwọn oníṣẹ̀ṣe bá wá ń ṣe nǹkan, tó bá lọ dabẹ̀rú, táwọn yẹn pẹ̀lú wọn bá wá ń jà, àbí táwọn Christian bá ń ṣe nǹkan tó bá lọ dabẹ̀rú, ẹ̀ rí i pé tógun yẹn bá ti wá ṣẹlẹ̀, gbogbo àwọn Boko Haram yẹn wọ́n máa dà á sí South West ni. Wọ́n á wá gbogbo àwọn ISIS, àwọn kí wọ́n máa rán gbogbo wọn wá ní láti wá gbèjà. Wọ́n á wá máa pa indigenous àtàwọn olórí burúkú tó láwọn fẹ́ ṣe Ṣàríà, gbogbo wọn máa padà nù. Ọ̀run yà ń bọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. So ṣé èèyàn máa wọ́n ní ikú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún tí wàá pé bàbá Mùríkì orí ẹ̀ gbálẹ̀, Tó ti gba owó, torí àwọn èèyàn wa, wọn kì í ronú, wọn kì í máa ronú pé nǹkan tó ń pa àwa èèyàn dúdú lè ní ni pé tí mo learn lára àwọn òyìnbó ni pé òyìnbó kì í máa ń ro ọ̀la, òyìnbó kì í ro immediate. Òyìnbó máa ń ro nǹkan tó máa ṣẹlẹ̀ ní 200 years. Òyìnbó á ti máa rò báyìí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí o. Ìgbà tó òyìnbó gbé Christianity wá, wọ́n ti plan, wọ́n ti mọ̀ pé ní future pé tá a bá ti grow nínú Christianity, a máa dẹrú àwọn á máa control wa lọ. Ìgbà tí wọ́n kọ́kọ́ dé, ẹ lọ wo picture báwo òyìnbó ṣe, even ọba àlọ́ òyìnbó ó ń tẹríba fọba wa ń gbà náà. A ní fídíò ibi tí Queen Elizabeth tó ti kúnlẹ̀ fún àwọn ọba wa náà, àbí? A ní ìyẹn bàbá ìyá tó gbéṣẹ̀, a ní a rí fọ́tò ibi tó ti kúnlẹ̀ fáwọn ọba wa náà. Fọ́tò yẹn ó dùn mí gan, fóònù mi kan tó jábọ́ yẹn, mo ní fídíò, mo ní fọ́tò yẹn inú ẹ̀, mo save ẹ̀, tó ti kúnlẹ̀ fáwọn ọba títí wa nígbà yẹn. Ókè, ṣùgbọ́n lè ní ìsìn, ǹjẹ́ ọmọ ọba England àbí ọba wọn lè wá kúnlẹ̀ fọba wa mọ́ tí wọ́n ti conquer wa? So àwọn ti ní vision. Òyìnbó máa ń rò ó pé à, nǹkan tí mo fẹ́ ṣe yìí o, ah, kí ló máa ṣẹlẹ̀ sí 200 years generation mi? Bóyìnbó ṣe máa ń ronú nìyẹn. But àwọn èèyàn wa ò kì í ronú pé kí ló máa ṣẹlẹ̀ sí next generation àwọn. They only think of their immediate need. Mọ́fìtì olórí burúkú kò ronú pé à, next generation òun o, bóyá wọ́n lè bẹ̀rẹ̀ sí máa gé gbogbo ọwọ́ ọmọ òun. Bọ̀dá Rasheed wa tó wà ní Ìwó, ọmọ tí ọmọ yẹn kan ṣe kókó lọmọ tó ní sí ìlú, gbogbo ọmọ ẹ̀ pátápátá Canada ni wọ́n wà. Èyí tí lady Canadian yẹn bí fún, Canada ló wà. Ìyàwó proper tán ló bímọ mẹ́fà fún, Canada ni gbogbo wọn wà. Ẹ jọ, tí wàhálà bá ṣẹlẹ̀, ìyàwó ẹ̀ á sá padà lọ sí north, òun náà á já dànù as a citizen. Àbí mo parọ́? Ó dẹ̀ ń fẹnu wa rough níbí báyìí. Àwọn òpònú tó yẹ pé wọn ò níbi tí wọ́n ń lọ. Is a citizen of Canada, Canada citizen lolúwo. Àwọn ọmọ tó bí, they are all citizen. Ọmọ ẹyọ kan tó bí sí Nàìjíríà ni ò kì í ṣe citizen, and with his kínní, ó lè ti file citizenship fọmọ yẹn gan ní embassy, because téèyàn bá jẹ́ citizen ìlú kan, ó lè file citizen ọmọ yẹn gan, lè ti file citizenship ọmọ yẹn, ọmọ tọmọ tó bí só ọmọ tí lady Fúlàní yẹn bí fún, ó lè ti file citizenship fún. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí, as a Canadian citizen, ó máa já dànù ni. Ṣùgbọ́n àwọn òpònú tó wà níwòó, gbogbo wọn ò mọ̀, wọn ò ronú pé ẹni yóò kì í ṣara lé, yóò já dànù. So they don't think beyond their nose. Kán wo crisis tó ṣẹlẹ̀ ní gbóná tí ń ṣe ṣàríà láyé yìí tí ibẹ̀ tùbà tó tù ṣe.
Ẹ kalẹ́ o.
Ya, ẹ kalẹ́.
Ms Baba, olówó Èkó, Àkànbí ọlọ́ba.
Apàṣẹfà, ilẹ̀ gbóhùn sókè tí network màmá tó da apàṣẹfà.
Àbọ̀rúbọ̀ yìí o.
Ok, network.
Network ẹ jẹ́ kómìnira mọ̀ sọ̀rọ̀ lọ.
Ok, ó dàbọ̀ ti dancing, ó skip tẹ́lẹ̀.
Ó ti wà òkè.
Ok, network mi ò dá mọ́ àbí? Ẹ jẹ́ kí n máa kàn sáré sọ̀rọ̀ ni màá stop kẹ́lòmíì sọ̀rọ̀, kó má jẹ́ mi nìkan ṣoṣo. Ẹ rí fídíò kan tí mo post recently, obìnrin kan tó kọkọ ẹ̀ ńlẹ̀ ní South, ní Arab, ní tán rì mọ́lẹ̀ lóye. Wọ́n yìí máa padà sọ òkó pa obìnrin yẹn. Wọ́n rí torí pé torí lọ́dọ̀ wọn, tẹ́ bá kọ́kọ́ wọ́n máa rí obìnrin yẹn mọ́lẹ̀ lóye ni. Ṣùgbọ́n gbogbo òfin sàríà yẹn ni àwọn ọmọọba Saudi ń break. Ṣáà ní pé gbogbo òfin sàríà, kò sí èyí tí Prince Mohammed tẹ̀lé. Ìyàwó ẹ̀ ò kí ń borí. Ọba Dubai, ìyàwó àwọn ìyàwó ẹ̀ kì í borí, àwọn ọmọ ẹ̀ ò kì í borí, wọn ò tẹ̀lé òfin sàríà. Ọba Dubai gan, mo rí kinní kan jọ tó ń gé wáìnì, tó ń ṣá red wine alcohol, tó dẹ̀ wà contrary to òfin sàríà bí nǹkan kan báyìí. Àwọn gbogbo ẹ wo, ok, ta ló wá? Jennifer Lopez ó wá sí Saudi njọ́sí náà, kò tẹ̀lé òfin sàríà. But ṣé sàríà wọn ẹjọ́ ṣó mú ọmọ ọba, ṣó mú olówó? Àtijọ́ tí wọ́n ti gbé sàríà wá sí north, ṣé àwọn ọba ẹ ti rí sàríà mú ọmọ ọba kọ̀ọ̀kan ní north? Ṣé gbogbo ara rí òṣì wọ́n ṣe dé ọkùnrin kan, doctor tó di Christian, bóyá ní Germany, tó padà wálé, In fact, mo ti share fídíò yẹn, ó ti tó bí 5 years ago tí mo ti ní fídíò yẹn, mo post ẹ̀ lórí péèjì mi gbà kan. Ó dẹ̀ pé mo rí recently pé èèyàn kan post ẹ̀ náà láàrin wa. Màá padà lọ wá fídíò yẹn tí wọ́n ṣe ní man yẹn.
Ó wà lórí péjì mi.
Pé man yẹn Nítorí pé man yẹn revert, ó di Christian. Wọ́n ṣe ní ẹ̀, man yẹn ní diabetes o, wọn ò tọ́jú ẹ̀. So Sharia is dangerous. A máa sọ, a ní mẹ́nu kúrò lọ́rọ̀ Sharia o, a ní mẹ́nu. Wọ́n ní gbọ́n igbọ́n iná rọ́fà adití. Gbogbo a lè máa explain danger Sharia fáwọn àwọn Muslim wa, àwọn tó jẹ́ indigenous tó rí wọn ò pé yẹn náà. A máa jẹ́ kán mọ̀ títí orí wọn á fi pé. Ẹ jẹ́ kí n mute kẹ́lòmíì sọ̀rọ̀. Ẹ ṣé tẹ́ gbà mí láàyè.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe ìyá wa. So apàṣẹ fáìlì gbóhùn sókè.
Ẹ káalẹ́ o, ẹ ní gbé sóko.
Ẹ káalẹ́ o. Gbolé akúdára kò ní bàjẹ́. Ìyá òmìnira ti sọ ọ̀pọ̀ lọ́rọ̀ ńbẹ̀. Ní àkókò tá a wà yìí, tá a bá tún rọ̀ ọmọ Yorùbá kan tí wọ́n tún fọwọ́ mọ́ àbí tí wọ́n ń fọwọ́ kún láti lọ gba sẹ̀ríà lọ, á jẹ́ pé ó fẹ́ ta ìrandíran rẹ̀ ni. Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà la tún gbọ́ pé àwọn Boko Haram wọ́n wà ní Màídúgùrí. Lẹ́nu mo gbọ́ news yẹn bí àná kọ́ ni mo rí BBC gbé news yẹn ní pé gómìnà wa sọ wípé àwọn agbébọn tó jẹ́ Boko Haram, àwọn tí ń gbégbèsè, àwọn á mú wọn. Mo á rẹ́rìn, mo ní ẹ̀wọ̀n wèrè, wọ́n tún ti ń bọ̀ nù. Gbogbo sẹ̀ríà lọ kò sí sẹ̀ríà lọ.
Wọ́n release last month 5,000.
Ọpọlọ àti ọgbọ́n tí wọ́n fẹ́ fi kó àwọn ará bíi tí wọ́n fẹ́ fi kó wọn wọlé ni wọ́n ń dá. Tí sẹ̀ríà lọ bá ti wà, wọ́n á mọ àwọn ìgbèríko kọ̀ọ̀kan, ẹ rí nínú àwọn ahéré, wọ́n mọ̀ kọ́ àwọn ahéré yẹn sínú igbó. Wọ́n mọ̀ ní àwọn àáfàá ni wọ́n kírun bẹ́ẹ̀, àbí àwọn kankan ló wà ń bẹ̀, àwọn mùsùlùmí ló wà ń bẹ̀, àwọn Boko Haram ni. Ọgbọ́n àtọ̀nà tó fẹ́ fi kógun wọlé Yorùbá, because gbogbo adára ti mọ̀ pé ní Nàìjíríà lé ní ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ kan tó jẹ́ pé ó yẹ ó dá yàtọ̀, tí gbogbo wọn dẹ̀ mọ̀ ní Nàìjíríà pé ìkan ń bẹ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ pàpàtà àtàwọn àti owó, ká ní pé owó gan ilẹ̀ Yorùbá ló ti wá ni wọ́n ti ń rí kó ní Nàìjíríà, ní pé wọ́n rí owó kó, ilẹ̀ Yorùbá ni wọ́n ti rí. So Nàìjíríà ò lè dá dúró láì ṣe pé ó rí ilẹ̀ Yorùbá. So wọ́n ti wá mọ̀ pé ọgbọ́n tí àwọn fẹ́ dá òun ni pé láti kó àwọn ẹ láti dá sẹ̀ríà lọ kalẹ̀. Sẹ̀ríà lọ yẹn, wọ́n dẹ̀ ti ń ṣe lábẹ́nú, ṣùgbọ́n kò pọ̀, because mo gbọ́ lẹ́nu mufti nígbà sẹ̀ríà lọ ṣé ìta ti ń ṣe, èyí tá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí à jẹ́ kí àmọ́ á ní pé so wọ́n ti bẹ̀rẹ̀ kí yẹn bí inú ilé ni wọ́n ti ń bẹ̀rẹ̀. So wọ́n fẹ́ wá gbé síta gbangba báyìí ni ọlápẹ́ inú ilé yẹn ò ká wọn, òfin yẹn ò múlẹ̀, lọ́ọ̀ yẹn ò dá náà ẹ̀sẹ̀ fẹ́ gbé síta gbangba. Ọ̀rọ̀ tí ìyá wa òmìnira sọ lẹ́ẹ̀kan lérí ọ̀rọ̀ ọba Gbádégẹṣin, kò sọ ọba Gbádégẹṣin, mo gbọ́rọ̀ yẹn gan, ara mi bò máa sọ ẹni à ní pé kódà wọ́n gbé Zulu sponsor ẹ̀, ní pé wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ ọba yẹn ni, ní pé nígbà tí wọn ò ní pé tí Ọ̀wọ́ Adé fi jọba, wọ́n ní wọ́n fẹ́ gbé Ọ̀wọ́ Adé lọ sí court, ní Gbádégẹṣin fẹ́ gbé lọ sí court, ọ̀rọ̀ bíi court ṣàṣẹlẹ̀ láàrin nígbà tí wọ́n fi Ọ̀wọ́ Adé jọba. So gbogbo plan wọn dáadáa tó jẹ́ pé Gbádégẹṣin ó fi lọ fún àwọn Ọ̀yọ́mèsì ní 15 15 million kán fi jẹ́ kóun gorí oyè, bíi 10 10 million sí 15 15 million ló lọ fún wọn. Ó há owó yẹn káàkiri pé kóun sáà ti gorí oyè yẹn. Olódùmarè tí ó gbàgbé wa lẹ̀ Yorùbá, àwọn òrìṣà irúnmọlẹ̀, Ifá tí ò gbàgbé wa, ló fi jẹ́ wípé
Oh, okay. I didn't know what that was. Okay, that's the dog.
Ni wọ́n fi fipá fi yan ọba ìwà tó jẹ́ báyìí. Adéjọkẹ́ tó mìtì
I didn't know. I thought it was. No, you can't get that. Those.
ló fi jẹ́ pé kí wọ́n fi ọba wa tó jẹ nísìnyí pé kí wọ́n fi gbogbo ìgbà tó gorí oyè gan, ẹ gbọ́ pé wọ́n mú lọ sí kóòtù, pé wọ́n sún ẹ̀ sí kóòtù pé òun kọ́ ló yẹ kó jẹ́ igbá kan, àwo kan ṣẹlẹ̀. Àwọn Gbádégẹṣin yìí náà ni wọ́n ń dára yẹn. Olódùmarè ò sì ní fún wọn sí. So àmọ̀ràn mi fún gbogbo ọmọ Yorùbá ni wípé gbogbo kíbi tó bá ti ń sọ̀rọ̀ sẹ̀ríà lọ, yálà ò bá jẹ́ ẹrú àgùntàn Ísírẹ́lì, kó jẹ́ ẹrú Àràbù, ó padà fi ṣe rẹ̀ ẹni rọ́bọ́ ọmọ ìyá ẹ̀ bá jalè, wọn ó gé lápá wọn ò ẹ̀ bí wọ́n gan bá ṣèṣe kódà kan dá ó lè mọ́ ọ, wọn ò fẹ́ mọ̀, ó sáà ti jí ní tiwọn.
Èèyàn mẹ́rin lè pẹnu pọ̀ nísìnyí pé a fẹ́ dáṣẹ́ dàfẹ́ nìyí, ẹja parọ́ mọ́ pé ó jalè. Ẹlẹ́rìí ni wọ́n wá náà. Ẹlẹ́rìí méjì méjì sì ti wà ń dúró, ẹlẹ́rìí bíi méjì mẹ́ta ti wà ń dúró pé òótọ́ ni ó jí, ẹni ò dẹ̀ jí. Gbà tí wọn ò fẹ́ fi Ògún fi tọ̀ ọ́, wọn ò fẹ́ fi Ṣàngó fi béèrè, wọn ò fẹ́ fi Ògún tọ̀ ọ́. Ògún ni kò ní dájọ́ èké, Ṣàngó ni òun ò ní dájọ́ ń pé àbẹ̀tẹ́lẹ̀, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni àwọn eléré burúkú àwọn èèyàn yìí, bó bá ti jẹ́ pé wọ́n ti hate ẹnìkan, wọ́n parọ́ mọ́, wọ́n dẹ̀ dúró lórí irọ́ wọn. Lóòótọ́ ẹlẹ́rìí ni wọ́n wá, ẹlẹ́rìí ti dúró pé lóòótọ́ ni ló jí. Bí wọ́n ṣe bẹ́ẹ̀ nìyẹn lápá náà, àbí kí wọ́n gé e lẹ́sẹ̀, àbí rádaràda tí wọ́n ń ṣe. So àmọ̀ràn wa ni wípé ẹ má jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ kó wáyé, torí tó bá wáyé, ọmọ yín yóò jẹun tó pọ̀ nínú ìyà. So wà ní ìròjù bá ń fẹ́ ṣe.
Yeah, ẹ ṣé Mr. Adédìgbà, ẹ lè gbóhùn sókè.
Nínú jálàbí ó ní pé rọ́lá ní sọ̀nù Ṣàngó, ṣé wọ́n lè búra Ṣàngó àtọ̀rọ̀ ayé jẹ́?
Ẹ ìyá wa, ẹ fẹ́ nìyẹn lẹ̀ tó bá lè wá sókè, àwọn báyẹn wọ́n kàn máa ń gbóhùn sálẹ̀ ni. Mr. Adédìgbà, ẹ lè gbóhùn sókè.
Ẹ kalẹ́ sà o.
Ẹ ṣe àwọn ajá anúwèé lọ wọn tó máa ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, wọn ò lè bu ní jẹ.
Àbọrúbọyè o, àbọrúbọyè. Mo kí gbogbo ilé o. Ṣe rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ, olówó Èkó, lórí ọ̀rọ̀ sẹ̀ríà tó wà nílẹ̀ yìí, kò sẹ́ni tí màá bá wí ju àwọn olórí wa lọ. Àwọn olórí wa ni, because irú àwa ìta wa Nàìjíríà, ọ̀rọ̀ la fẹ́ sọ, wọ́n máa fọlọ́pàá lé wa káàkiri ni. Ṣé ti yé yín? Ṣe rí àwọn olórí wa, táwọn bá ti gbéra, ẹ believe nípa àwọn ọmọlẹ́yìn máa gbéra. Now, ìgbà tọmọ mọ́là àtọ̀húnrìnwá Haúsá wá sílùú bàbá wa láti wá máa sọ anyhow, tó wá sí elderly man kan nílẹ̀ Yorùbá tó máa fún lésì. Now, kí lẹ fẹ́ káwọn ọmọlẹ́ àwọn kéékèèké sọ? Ẹ̀yin olówó Èkó àkọ́bí, but èmi nígbàgbọ́ ni pé àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ò ní gbà fún wọn. Àdàbí o, àdàbí o, tó bá jẹ́ àwọn bàbá wọn ló nílùú yìí tó nílẹ̀ ìrókù. Because kí ló dé? Mò ń béèrè question kan lọ́wọ́ wọn. Muslim country kọ́kọ́ dárúkọ Muslim country kan tó ní peace fún mi, tó ní peace, kọ́kọ́ dárúkọ. Ẹ wo Iraq pẹ̀lú Iraq, ṣe bí tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, everyday ìjà ni. Ẹ wá fẹ́ gbé ọgbọ́n yẹn wá. Bí mọ́mí wa ṣe sọ lẹ́ẹ̀kan, exactly bó ṣe rí gangan nìyẹn. Wọ́n fẹ́ fi ọgbọ́n ìgbà tó yẹ pé ọ̀rọ̀ ọba ìwọ̀ ìṣẹ̀lẹ̀ òjé tó fẹ́ lò wọlé nìyẹn. Irú bàbá olóburúkú yìí ń sìn, bàbá òfò tóun náà dẹ̀ nẹ̀bí tó níran, ó ń sọ pé tí ẹ tí iṣẹ́ yóò bá ti ṣe ṣòwò akógun wá, ẹ kó máa kó wọn bọ̀, kó máa kó wọn bọ̀. Bá àṣà wọn àáfàá tó níyàn àmú ni sọmọ tí ẹ fẹ́ jẹ tíra ni àbọ̀ fẹ́ jọyàn tù. Àwọn àṣírà dáadáa ń ṣeré dèrèdè. Malam Yusuf ó ti ń ta sí Kírísítẹ́nì ńsìn, kò ń ṣọ̀rọ̀ 30 years, ó fẹ́ ṣe anniversary 30 years ẹ̀ tó ti fi Christian tayín, tó ti fi gbogbo wọn tayín. Kò sí anybody tó dìde, kò sí anybody. Àwọn ọmọ àlè tó pè lọ́jọ́, àwọn ọmọ ọkọ tó pè lọ́mọ àlè níjọ́sí, ọwọ́ àwùwọ́ ọmọ àlè fún wọn sìn, ara wa ta wọ́n. Àwọn ọmọ ọkọ, àwọn ọmọ onílù, àwọn ọmọ onílẹ̀ tó ń pè lọ́mọ àlè nísìn, àwọn àwùwọ́ ọmọ àlè yẹn fún wọn báyìí sìn, ara wa ta wọ́n. Bọ̀tẹ̀mí nígbàgbọ́ àwọn alálẹ̀ Elédùmarè ò ní sùn. Àá wọn ò lè rí draw, if gógó wọn ò lè rí, wọn ò tẹ̀lé rí níbo lọ́dún fẹ́ rí gógó, wọn ò lè rí pé láṣẹ Èdùmàrè. Àdàbí tí gbogbo àwọn òṣàlẹ̀ Yorùbá bá sùn lókù. Kí ló dé? Saudi, ilẹ̀ Haúsá tó ṣẹ̀ jẹ́ tó sí wọn bí báyìí, ojoojúmọ́ ló ń kú ṣọ́ọ̀ṣì fi ṣáwọn pípù yóò ní làákàyè ẹni sùnà. Kí ló ń ṣe àwọn pípù yìí náà? Nítorí mi ò wòra sá, ṣé wọn ah mo ọ̀ ń ṣe ọmọ Yorùbá náà, bìkọ́ tó bá jẹ́ ọmọ Yorùbá, sọmọ Yorùbá máa ń ronú kó tó ṣe anything. Inú kan táwọn bàbá wa dẹ̀ ní ló fa gbogbo wàhálà yìí. Inú kan tán ní ìfẹ́ tán ní pẹ̀lú ọṣẹ tí wọ́n lọ, ọṣẹ tiẹ̀ lọ, òun ló kó wàhálà bá wa báyìí sí. Tọmọdé wà rí mi ṣá, Náà ń sìn èmi ṣe fẹ́ sọ ẹjọ́ tó lọ́wọ́ bá Àkànbí olówó Èkó, ẹ má bínú o, mo fẹ́ sọ yìí, ẹ má bínú o. Gbogbo ẹ̀yin Christian ilẹ̀ Yorùbá, ẹ jí, àti Yíbò àtàwùsá àti Yorùbá tẹ́ jẹ́ Christian, ẹ ti gbọ́ o. Tó bá mú sẹ̀yáàdì wọn á gápa yín, ẹ̀yin olóṣó, ẹ̀yin tó jẹ́ pé ránṣì, ẹ̀yin single mother tó jẹ́ ránṣì lẹ́fi ṣe, tẹ́ bá ṣe ránṣì wọn á gé apá yín, orí tí ó pè á pé ẹ tètè protect, ẹ tètè protect o. Gbogbo ẹ̀yin Christian ilẹ̀ Yorùbá, ẹ ti gbọ́, bọ́ǹbù ló máa jù sí yín o. Redeem bọ́ǹbù ni o, winner bọ́ǹbù ni o, plan wọn nìyẹn o. Bọ̀tọ̀ kọ́kọ́ fẹ́ ká kí kọ́kọ́ fẹ́ ká pé oníṣẹ̀ṣe náà kọ́ tó wá bẹ́ẹ̀ yín, ọmọ pé kíkan fẹ́ yín ni ìtàgbé kíkan kíkan fẹ́yàn kan, ẹ̀yin kan fẹ́yàn kan lọ́fẹ̀ẹ́ fi ń ṣe bọ́ǹbù kan.
Mr. Adédìgbà, ó dàbí pé àwọn olóṣèlú tó máa stop yẹn náà ń dún ẹ̀yìn àbí.
No, ẹ̀gbọ́n kan ń dùn mí, no, ẹ̀mọ́ kò dùn àwọn ọlọ́pọ̀ jù náà, Fatima, Kudi, Aisha, àwọn ọlọ́pọ̀ jù. Ẹ̀gbọ́n no, ẹja sòtọ̀ kò síṣẹ́ Nàìjíríà náà, àwọn kan tó jẹ́ pé ìránṣẹ́ lọ́ fi ń jẹun náà. Mo lè pa á fún ẹ̀gbọ́n mi, kò yí sí èmi tí mo bá yín sọ ẹ̀ bá sọ sáláyé fún yín, but mo dúpẹ́ fọlọ́run ọba tó nílé ayé. Ẹ̀gbọ́n mi, mo nẹ́sìn aláì, ẹ ṣáà gbórúkọ ọmọ ọmọọba ní mí, Adédìgbà ni.
Ẹ ṣe bọ́dà wa, nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ jẹ́ kí n tún fi àsìkò yìí ṣe ìkéde kan fún ẹ̀yin tẹ́ wà ń lé. Ẹ̀yin tẹ́ wà ń lé, tẹ́ bá fẹ́ sọ nípa bí nǹkan ṣe ń lọ Nàìjíríà, ẹ pé gbogbo àwọn tó bá sọ̀rọ̀ wọn máa lọ mú wọn. Ẹ má sọ̀rọ̀ bíyá tó máa dàbí pé ẹ máa dárúkọ ìjọba kan tó máa fi kẹ́wọ́, àmọ́ ẹ lè sọ̀rọ̀ pé nǹkan báyìí àfẹ́ nílẹ̀ wa. Àyè gbà yín láti sọ pé ẹ fẹ́ ṣe èrè àkẹ́ṣe fọ́nrán àbí voice. Àyè gbà yín kẹ́dẹ̀ sọ pé àfẹ́ nílẹ̀ wa, ẹ̀tọ́ gbogbo.
Ní but ẹ bá reach out.
Àmọ́ ẹ má dárúkọ àáfà àbíjọba ìyẹn ẹ̀yin tẹ́ bá wà nílé. Ẹ ṣe.
Olówó Èkó, èmi tí mo bá yín sọ yìí ní Èkó tẹ́ mo ti ṣiṣẹ́ káàyà mo ń ṣe, ṣé ń gbọ́ mi? Èmi jẹ́ kó yẹn gbogbo program tẹ́ ṣe pátá mo ń ṣe ẹ̀ tó yà, mo ti ń screenshot gbogbo àwọn àyà yẹn, mo ń screenshot, mo tó fi ń wọ̀n wọ̀n tó fi pọ́ ti fún mi lórúkọ pátá náà bí lọ́n fún pátá pupa tí mò ń jẹ́ kó yẹ wọn. Àwọn púpù yìí mọ̀, wọ́n mọ̀ Ọlọ́run, mo fi àwọn alálẹ̀ búra, wọ́n mọ̀, but ọ̀rọ̀ wọn dàbí ẹ mọ̀, mo fẹ́ mọ̀ bí mo yẹ sọ, ẹni tó ti kọ́ ọpọlọ ẹ̀ kó bẹ̀ tó wá kó kinní yẹn sí, wọ́n mọ̀, but ète irọ́ òṣì now. Ìgbà tó sọ pé ìwọ tó bá ganu sí kọ́ gapá ẹ̀ no tó make sense, ọ̀rọ̀ tó pẹ́ ọkọ̀ jọ sí kọ́ gapá ẹ̀ no. Sọlọ́run tó ṣẹ̀dá, Ọlọ́run tó ṣẹ̀dá ayé àtọ̀run ló máa ní kẹ́ ẹ gbá pé èèyàn tó pọ̀ kọ́ ganu sí tó bá ṣe ṣìnà Ọlọ́run dẹ̀
Ẹ ṣe Mr. Adédìgbà. So tí bẹni mi bá lọ́rọ̀, ìyá kẹjọ tó bá lọ́rọ̀, so Ms kálí kankan la fẹ́ kà ká tẹ̀síwájú, sọ ẹni tó bá lọ́rọ̀ ẹgbọ́n sòkò.
Ẹ ṣe gan o.
Bàbá wa olówó Èkó, ẹ kálẹ́.
Ẹ má bínú, ṣàwámà ni mo jẹ́ kí bẹni lín o, ẹ lẹ́ o bá mi o.
Èmi lẹ́ o, ẹ kálẹ́ o.
Kálẹ́ o.
Láàbí akẹ́jì, ẹ kálẹ́ o, apàṣẹ, mo kí gbogbo yín o. Ms bàbá, mo kí yín o.
So ẹ̀yin èèyàn wa, ẹ má rò pé bóyá ogun ò tí ì délẹ̀ Yorùbá o. Ogun ti wà ńlẹ̀ Yorùbá o, tipẹ́tipẹ́ ni ogun ti wà ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìtanijí tí àwọn bàbá wa lórí ètò yìí ń ṣe ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí àwọn tó ń pilẹ̀ ogun yẹn ká máa jáde sí yín báyìí, ká máa ṣẹ̀wá rí wọn pé òkè àṣòro pé ká máa ṣe díẹ̀díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n báyìí ká kú jáde tán. Ṣẹ̀ríà lọ yẹn kò ṣe nǹkan tán tí ní lọ́wọ́ tẹ́lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n torí Àkànbí Ọlọ́ba, olówó Èkó, ms bàbá àti gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ síta ni wọ́n fi fẹ́ sáré kan fast kó tètè lè dé, sódà gbogbo nǹkan táwọn rò pé ọdún 3 sí 4 lónìí làwọn ṣẹ̀ máa gbé yọ, òun lè fi pé wọ́n wá ń gbé yọ ní kíákíá, ní sharp sharp. Now, ọkùnrin kan sọ̀rọ̀ ní Èkó, bẹ́ẹ̀ ṣe ní ká má dárúkọ, ó sọ̀rọ̀ ní Èkó, ọ̀kan lára àwọn ìmáàmù wọn ní lẹ́kọ̀ọ́. Ó wá síta, ó wá sọ ọ̀rọ̀ síta pé ṣẹ̀ríà òfin Ọlọ́run ni, òfin Ọlọ́run, Ọlọ́run ló dá, òfin tọ́lọ́run sì fẹ́ kí gbogbo èèyàn máa ṣe nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ lórí ètò yìí, àwọn bàbá wa ti kọ́ wa lórí ètò yìí pé gẹ́gẹ́ bí àwọn nǹkan tá à ń kà síta pé àwọn èèyàn yìí, ibi tó kọ́ ti bẹ̀rẹ̀ ogun wọn ni pé wọ́n fẹ́ sọ àlá wọn, wọ́n fẹ́ sọ ọ́ di Ọlọ́run Olódùmarè wà nílẹ̀ Yorùbá. Irọ́ tó dẹ̀ ti pa yẹn, wọ́n ti rí pé ó ti ń já. Ìyẹn ni àkọ́kọ́. Ìwàásù kan péré ni mùsùlùmí ní láyé. Ìwàásù dẹ̀ ni pé Ọlọ́run ló dá gbogbo àgbáyé, Pé Allah ni ó dá gbogbo àgbáyé, pé Allah yẹn, ìdí tó fi dá gbogbo àgbáyé ni pé kí gbogbo àgbáyé máa sin òun, kó máa jọ́sìn fún òun, pé a ní reason míì tá a fi wá sílé ayé yìí mọ́ ju pé kí a máa jọ́sìn Allah yẹn. Ìyẹn ṣìgìdì tó wà nínú Kaaba. Wọ́n wá ní Allah tó ní ká máa jọ́sìn òun yẹn, òun náà ni Olódùmarè tí àwa mọ̀ ní Ọlọ́run nílẹ̀ Yorùbá. Ibi tí wọ́n kọ́kọ́ ti bẹ̀rẹ̀, ẹjọ́ Mr Adex, ẹ̀ mute. Ibi tí wọ́n kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ìwàásù wọn nìyẹn, ìwàásù ẹ̀yọ̀kan tó dẹ̀ ní nìyẹn. So bó ṣe jẹ́ pé tó Allah ló ní gbogbo ilẹ̀, bọ́n ṣe ń wàásù yẹn, wọ́n gbà pé gbogbo ilẹ̀ Nàìjíríà pátá o, mùsùlùmí ló ní. Gbogbo Fúlàní tó bímọ lánàá, tó bímọ lónìí, tó ti ń bímọ bọ̀, ọ̀rọ̀ ẹyọ kan péré ni wọ́n ń sọ sí orí àwọn ọmọ yẹn, òun ni pé mùsùlùmí ló nílẹ̀ o. Gbogbo ilẹ̀ Yorùbá tó rí yẹn, Allah ló ní, àwọn mùsùlùmí dẹ̀ ló jogún ilẹ̀ yẹn fún. So ọmọ tó bá ti wálẹ̀ ní mindset yìí ní orí, bó ṣe ń dàgbà, ó gbà pé oko tẹ́nìkan dá, òun lè kó màlúù ọbẹ̀ kan jẹ́, torí pé Ọlọ́run òun ló nílẹ̀ yẹn. Àwọn ẹlẹ́bọ wọn ò deserve láti gbélé ayé o. Ẹ̀tọ́ àwa mùsùlùmí ni pé kí a pa wọ́n. Nítorí náà, gbogbo nǹkan tán bá ní, bó jẹ́ oko ló dá ni o, bó jẹ́ ilé ló kọ́ ni o, alẹ́ tọ́ ó bá sẹ̀rí àmú pé ká pa wọ́n, ká gba ilẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́. Nǹkan tí mùsùlùmí preach all their life nìyẹn. Nítorí náà, ilẹ̀ Yorùbá ò gbẹ́yìn. Ń tó kọ́kọ́ ṣe ni pé ọmọ iná là ń rán síná. Wọ́n ní sùúrù fún wa nígbà tá ti di pé wọn ò lè ṣẹ́gun wa. Wọ́n bí ọmọ sí àárín wa, wọ́n bí ọmọ sí àárín wa. Àwọn ọmọ tọ́dẹ̀ bí sáàárín wa yẹn, wọ́n ń sọ èdè wa lẹ́nu, wọ́n ń sọ èdè wa lẹ́nu. Torí pé wọ́n ti wá ń sọ èdè wa lẹ́nu yẹn, ibi tó kọ́ ti mú wa nìyẹn. Gbogbo àwọn tẹ́ ẹ rí tó ń claim Yorùbá Muslim lónìí, wọn kì í ṣe Yorùbá o. Kí ẹnikẹ́ni tó bá jẹ́ mùsùlùmí ó jáde kó wá fi ìmáàmù kan hàn wá ní Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá tí ò ní Fúlàní heritage. Nínú 100, ẹ lè rí méjì tó jẹ́ pure ọmọ Yorùbá tá fi ṣe imam àbí chief imam àbí mufti. Tádẹ̀ wo record ẹ̀, tó jẹ́ pé ọmọ Yorùbá dájúdájú ni, tó jẹ́ pé bàbá àtìyá Yorùbá ni. Tí o bá ti ní Fúlàní heritage, o ò lè gba ipò imam àbí chief imam àbí mufti nílẹ̀ Yorùbá. Ìyẹn ni mo fẹ́ kí gbogbo yín kọ́kọ́ mọ̀. Nítorí náà, ìgbàgbọ́ àwọn people yìí ni pé àwọn làwọn ní ilẹ̀. Wọ́n dẹ̀ ti ready fún ogun, wọ́n ti pètèpèrò ogun sílẹ̀. Ìgbà tó wá rí pé àwọn èèyàn ti dìde, wọ́n ti ń tú àṣírí àlá wọn, wọ́n rí pé kò sí kan láti lè ṣe pé kán lè tègbé sàárẹ̀ àyẹ̀wá o. Báyẹn wá mọ ibi tán ń lọ. Ibi tán ń lọ ni pé wọ́n ti target Ọ̀ṣun. Wọ́n ti rán mọ̀ftí àti ọba àti emir ẹ̀, wọ́n ti rán wọn síbẹ̀ yẹn. Àwọn yẹn ń pa itú láti Ìwó. Wọ́n ti mú Èkìtì. Wọ́n ti rí pé minority ni wọ́n lẹ́kìtì lóòótọ́, ṣùgbọ́n wọ́n ti ti kíní yẹn síwájú. Wọ́n ti lẹ́kìtì pé tá má lè mú wọn lẹ́kìtì, wọ́n fè lẹ́kìtì. Wọ́n ti gba Ọ̀yọ́. Mi ò lè pa irọ́ tàn yín. Probability wà kó jẹ́ pé àwọn èèyàn tí Ṣèyí Mákindé sọ pé wọ́n gba bribe ní àwọn afọbajẹ Ọ̀yọ́ yẹn, àwọn kìíní mímọ́ tó ń pè wọ́n, àwọn tí Ṣèyí Mákindé allege pé wọ́n gba bribe yẹn, most likely àwọn people yìí kò ń ṣe individual ló sanwó fún wọn. Probability wà pé Saudi ló di sponsor ìjókòó yẹn, torí bàbá wa kan tó ṣaláìsí lọ́jọ́ sí tẹnika má dárúkọ, ó tẹ ọ̀rọ̀ ìjókòó Aláàfin Ọ̀yọ́ yẹn, òun ló bá lọ sọ́run. Ó jọ ọ́ lógún ju nǹkan míì lọ. Kó tó ṣe wáàsí méjì, ifá yín ò ríran ni, kí ló dé tẹ̀ tí ìyẹn Aláàfin Ọ̀yọ́ láti ọjọ́ yìí? Ifá yín ò ṣe kínní ní àfi gbogbo wọn. Ìgbà tá tí àwọn olówó Èkó bẹ̀rẹ̀ program yìí, wọ́n ń wá síbí tó wá ń sọ pé ẹ ifá yín tí ò ṣe nǹkan kan, tí ò tí lè yan Aláàfin Ọ̀yọ́ láti ọjọ́ yìí. Wọ́n ní so much interest sí orí ìjókòó ọba yẹn. Ní ìgbà tó dẹ̀ fẹ́ ṣe ọgbọ́n tó fẹ́ dá ni pé mo mọ̀ pé Saudi wà lára àwọn èèyàn tó sanwó fáwọn bá Ọ̀yọ́ Mèsì bí afọbajẹ lọ́yọ̀ọ́, pé ká make sure pé Muslim ló débẹ̀. Plan wọn nìyẹn, pé tán bá ti lè gba Ọ̀yọ́, bọ́n ṣe gba Ìwó, ilẹ̀ Yorùbá ti tán nìyẹn. Ṣùgbọ́n Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ọlọ́pọlọ pípé, ó yọ kó tètè rí danger yẹn. Wọ́n wá jáde, wọ́n kọ átíkù sórí Facebook tí mo kà pé ẹnìyẹn ni kinní kan tó ń direct Islamic affair nílẹ̀ Yorùbá. Ó sọ pé ẹni bàbá kan, ó dárúkọ Muslim, ní pé òun ni Ifá mú, pé gbogbo àwọn babaláwo tó wà ń bẹ̀rẹ̀ testify pé òun ló mú, pé ṣùgbọ́n torí pé Ṣèyí Mákindé ò fẹ́ kí Muslim ó dé orí ipò yẹn, pé òun náà fi lọ mú bàbá Ọ̀wọ́ Adé yẹn, pé wọ́n lọ tún ifá tí wọ́n dá, wọ́n mú Ọ̀wọ́ Adé yẹn, pé wọ́n gba ẹ̀tọ́ mùsùlùmí. Àwọn mùsùlùmí ti jáde sí wa lọ́dún yìí tó ń sọ pé ẹ à ń cheat àwọn o. Ondo State governor Christian ni, Dàpọ̀ Abíọ́dún Christian ni, Lagos State kínní Christian ni, pé Kwara nìkan ni àwọn ti jẹ́ kínní, pé Ògbómọ̀ṣọ́ ọba ibẹ̀ Christian ni, ọba ibi Christian ni, pé Aláàfin Ọ̀yọ́ báyìí, pé a tún ti gbà á lọ́wọ́ àwọn. Wọ́n ní àwọn èèyàn wọn ò gbọ́dọ̀ forí balẹ̀ fún ọba tó bá ti jẹ́ ọba ẹlẹ́bọ. Ojoojúmọ́ ni wọ́n ń bú Ọọ̀ni of Ifẹ̀ bíi pé ọmọ wọn ni, bíi pé ọmọdé ni, bíi pé kò jámọ́ nǹkan kan. Olórí burúkú ọmọ Àlàgúṣí yẹn, ojoojúmọ́ ló ń la ẹnu tó ń sọ pé local government councillor, pé ó gba ìjọ ọba ilẹ̀ Yorùbá lọ, pé káyé máa ń pọ́n àwọn ọba wa lé, pé èèyàn lásán ni wọ́n. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń rá bàbà fún ọba Ìlọrin. Kì í ṣe pé wọ́n mọ̀ ń bú ọba o.
Bẹ́ẹ̀ni, tẹ́ bá ti gbọ́ bẹ́ẹ̀, àwọn ajá wọ́n wúlò ju Muhammadu lọ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, àwa mọ̀ yẹn.
Allah Allah ló useless jù nílẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ ọlá pé ìwà ìwà àrẹ̀lẹ̀ tó fi kọ́ wa nìjẹ́ ká máa bẹnu àtẹ́ lu Allah yẹn.
Àmọ́ ní gbogbo àgbáyé ni.
Nísìnyí táwọn ń já ẹ̀mọ́ ká máa bá wọn fà tí nísìnyí àwọn máa sọ pé tí a bá bú Allah, bá bú Muhammadu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí Muhammadu àtàlà jà, àbí ṣé wọn ò lè gbé ọwọ́ ni?
Ṣèbí ẹ ti gbọ́ tí mo máa ń sọ náà pé Allah pé abẹ́ bàtà mi ni Allah wà, abẹ́ bàtà ẹsẹ̀ mi.
A máa ń tẹ̀ mọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ṣé wọn ò lè gbé ṣé Allah ò lè gbọ́wọ́, Allah ò lè jà fúnra ẹ̀? So àfáà ló fẹ́ jà fún Allah. So ṣìgìdì làlá, Allah ló useless jù nílẹ̀ wa. Ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá mi. So gbogbo nǹkan wọ̀nyí, wọ́n rubbish àwọn ọba wa, wọ́n ń ṣoríṣiríṣi. Wọ́n wá titún sọ báyìí nínú átíkù kan tí mo kà ní wíìkì yìí pé ẹ gbogbo àwọn mùsùlùmí o kàn gbọ́ pé wọn ò gbọ́dọ̀ pé táwa bá ti yan kábíyèsí tàwa, kábíyèsí ẹlẹ́bọ yẹn, àwọn ẹlẹ́bọ àtàwọn Kírísítẹ́nì ni wọ́n kọ́ máa jẹ ọba lé lórí, pé ìmáàmù tàwọn òun ni ọba tàwọn, pé àwọn mọ̀ pé ìjọba ò ní fọwọ́ sí ọ̀rọ̀ yẹn o, ṣùgbọ́n àwọn Muslim máa bẹ̀rẹ̀ sí ní ọ̀nà ìmáàmù tiwọn ju ẹni ọba ìlú lọ. Mission Muslim ni pé kan dominate. Torí à ń sọ lórí program yìí, ẹ rò pé ṣe la fẹ́ dájà ẹ̀sìn sílẹ̀, ẹ rò pé ṣe ni à ń fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ jẹ́ kán ṣẹ̀sìn tiwọn kẹ́yìn ṣe tiyín. Kò rí bẹ́ẹ̀ rárá o. Education inú ọ̀rọ̀ wa ni kẹ́ ẹ máa mú, ìṣínilóye ọ̀rọ̀ wa ni kẹ́ máa mú, ìṣítí inú ọ̀rọ̀ wa ni kẹ́ máa mú. These people are coming to take over your land, and the only way they can do it is planting exhibit sí orí ìjókòó ọba. Wọ́n ti fún àwọn ọba kan báyìí, àwọn ọba bíi ọba amúgbó ọba, wọ́n ti fún ní ìyàwó Fúlàní kó lè bí ọmọ Fúlàní sí inú ààfin, so that wọ́n lè máa impose Fúlàní lé wọn lórí nílùú yẹn ní ọjọ́ iwájú, pé ẹ ṣèbí ọmọ ọba ni, ṣùgbọ́n ìran Fúlàní ni, ìyá ẹ̀ Fúlàní ni. Àwọn bàbá wa kan ti jẹ èso àjàrà tó kan sílẹ̀ already báyìí. Àwọn bàbá wa kan tí wọ́n ti ń fi sẹ́ríkì jẹ nílùú wọn pé sẹ́ríkì Fúlàní tìlú Ìwó, sẹ́ríkì Fúlàní tìlú Ìkòròdú, sẹ́ríkì Fúlàní ti Lẹ́kí, sẹ́ríkì Fúlàní ti ìlú Àjá. Kí ló ń jẹ́ sẹ́ríkì Fúlàní nílẹ̀ Yorùbá? Àwọn sẹ́ríkì wọ́n máa dìde lọ́jọ́ kan tán ní àwọn náà fẹ́ máa dé adé pé ọba làwọn. Bó ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Haúsá nìyẹn. Tó bá ti wá pẹ́, wọ́n á dìde mọ́ wa, wọ́n ní sẹ́ríkì, wọ́n ní ọba ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní àwọn làwọn fẹ́ máa rúùlù ìlú mọ́ wa lórí. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ń gba màlúù, tẹ́ ń torí ẹ̀ tẹ́ ń fún wọn ní sẹ́ríkì, kò sí nǹkan tó ń jẹ́ sẹ́ríkì Fúlàní nílẹ̀ Yorùbá nínú Yorùbá program of ruling. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà a ti miss oríṣiríṣi, a ti ṣe oríṣiríṣi mistake, a ti ṣe oríṣiríṣi mistake tí ò dẹ̀ yẹ kí a ṣe, tó burú jáì, tí ò yẹ kí a ṣe. At the end of the day, àwọn people yìí ó wá jáde wá ní ẹ̀yin mùsùlùmí, anybody nínú governor àbí ẹni tó gbàpótí tó bá wá bá yín Tó ní òun fẹ́ kẹ́ ẹ dìbò fún òun, ẹ ní written agreement pẹ̀lú ẹ̀ pé ó gbọ́dọ̀ fọwọ́ sí òfin Sharia dórí Sharia Court of Appeal. Ẹ máa rò pé eré ni, ẹ máa rò pé àwàdà ni. Ẹ̀yin èèyàn ilẹ̀ Yorùbá, your governor or your aspirant for a seat of post in Yorùbá land and Nigeria will sign that contract because of power. Ìdí tán fi ń bímọ tó pọ̀ torí kan lè dominate ni. A sọ fún yín lórí ètò yìí ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ń ibi last target tí wọ́n nìyẹn dórí president. Wọ́n máa fi yé tí ọmọ olódò idẹ gan fúnra ẹ̀ tó bá dìde tó lòun fẹ́ ṣe second time ní 2027, condition tó máa fún nìyẹn. Òun ni ìmáàmù wọn ti sọ síta yẹn pé bàbá, wàá ti ọwọ́ bọ ìwé àbí kó o tó before election ó ṣe wà nípò báyìí, make sure pé wọ́n set up àwọn sharia panel wọ̀nyí fáwọn people yìí nílẹ̀ Yorùbá. Àwa kù sọ́wọ́ ẹnìyẹn nínú kó choose fún agbára tó fẹ́ yẹn, power tó fẹ́ yẹn, àbí kó choose pé òun fẹ́ fẹ́ràn ìran òun. And kò sí politician Nàìjíríà tó máa fẹ́ choose pé kóun ó lose election òun, tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn Muslim yìí, majority ni wọ́n. Then nǹkan máa ṣẹlẹ̀ lọ́sùn o. Ẹni tó bá ń screen record ọ̀rọ̀ yìí kan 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 underline ẹ̀. Governor wọn àtàwọn kan ń bẹ̀ báyìí, wọ́n sì ń play mind game àti politics game kan fún wa. Àwọn ibì kan tó yẹ ká ti sọ̀rọ̀ sí, wọn ò sọ̀rọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ governor tó pé wọ́n fẹ́ lọ fún second leg, second round, àwọn people yìí máa gbé ẹnìkan dìde tó jẹ́ very strong Muslim, tó dẹ̀ ní agbára, tó ní potential láti na election with a pro. Wọ́n dẹ̀ máa sọ pé wọ́n máa fún ní full support wọn, especially in Ọ̀yọ́, Ọ̀ṣun and some other places. Ṣẹ̀ríà yìí ló dẹ̀ máa lò. Kò sí nǹkan tí Muslim fẹ́ preach táwọn fẹ́ fi dìbò fún anybody nílẹ̀ Yorùbá mọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ ju ṣàríà yẹn. Ṣùgbọ́n a lè prevent ẹ̀ tí ó máa di omi nípa ṣíṣe àwọn program yìí. Ká dẹ̀ máa pe àwọn ọmọ mi wa, ká máa sọ fún wọn pé bàbá, ohun tó ń jẹ́ ṣẹ̀ríà rèé o. Máà nìyẹn ṣe àlàyé pé ọmọ mùsùlùmí àbí àfáà àbí imam tó bá tako òfin ṣàríà, pé kò ní ìmọ̀ ni, kò ní òye ẹ̀, pé kò ní àgbọ́yé, pé ohun tó jẹ́ ṣàríà òfin ni, pé òfin Ọlọ́run ni. Bóyá sọ nìyẹn ní fídíò ẹ̀, pé nítorí bóyá ìjófin Ọlọ́run yẹn, èèyàn òfin téèyàn gbọ́dọ̀ máa fi gbé ìgbésí ayé ìṣẹ̀mí ẹ̀ nínú ayé ẹ̀ ní òfin Ọlọ́run. Pé sọ ẹni tí ò bá ti gbà á, kán wá wọn bọ̀, kán jáde síta, kán wá ṣe àlàyé ohun tó jófin Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ nínú òfin tó wà nínú òfin ṣàríà inú
Òfin Allah, Benili, òfin Allah kọ́ máa.
Ẹ̀ nínú òfin Allah, inú Bible gan-an tún ti yọ nínú Deuteronomy 22 láti bẹ̀rẹ̀ dópin àti Leviticus 14. Ibẹ̀ láti yọ àwọn òfin yẹn, òfin tí Mósè tó ṣe fún àwọn kinní ẹ̀, ọmọbìnrin tó bá ṣe kinní kan wẹ̀ nà ní ẹgbàá 100 kẹsàn-án lókúta pa. Àwọn òfin wọn yẹn ni àwọn ni wọ́n jí tí wọ́n sì tán fi ṣòfin, tán fi ṣe òfin Allah tán pè ní ṣàríà yìí. Bó ṣe wà nínú Bible, nínú Old Testament náà ló wà nínú ṣàríà. Kò sí nǹkan tó yàtọ̀ ń bẹ̀. Wọn ò yọ nǹkan kan, wọn ò ṣe ní ti kúrò ń bẹ̀. Àwọn òfin tí Mósè ṣe ni wọ́n sì ń lò lọ́dọ̀ wọn nílùú wọn ní 1400 years ago. Ẹ wá sọ pé ìyẹn lẹ fẹ́ gbà wọnú ilẹ̀ yín. Ẹ wo ilẹ̀ Haúsá, wọ́n fi tàn yín ní ẹ̀yìn èèyàn pé kò kan Christian, kò kan oníṣẹ̀ṣe, àwọn mùsùlùmí nìkan làwọn fẹ́ lò. Bọ́n ṣe máa ń sọ nìyẹn ní everywhere in the whole world. Wọn tìgbà tó bá délẹ̀, Christian ni Deborah, kò ń ṣe Muslim. Ó yẹ kán sọ pé Muslim nìkan ni ò gbọdọ̀ bú Allah, àwọn ni ò gbọdọ̀ bú Muhammadu bọ̀, torí pé ẹnì yìí sọ̀rọ̀ pé ah, ṣé ìwé la wá kà ń bí ni àbí ọ̀rọ̀ ẹ̀sìn la wá sọ? Wọ́n ní blasphemy ni. Wọ́n sì sọ lókúta pa lọ́mọbìnrin, wọ́n sọ ọ́ ní òkúta pa. Kò ń ṣe mùsùlùmí o.
Ṣùgbọ́n táwa máa sọ nílẹ̀ Yorùbá, wọ́n ní mùsùlùmí nìkan lòfin yẹn affect, kò affect àwa tó kù. Tó bá ti lè délẹ̀ wa níbí.
Ms, ẹ jẹ́ ká kàn bí tóbi, ṣé ms wà ń bẹ̀?
Tó bá ti délẹ̀ Yorùbá ń bí, bọ́n ṣe máa máa pa àwọn èèyàn nìyẹn. A ní fídíò mọ́tò ọtí àwọn ṣèbá àwọn ní trailer Star àti trailer Goldberg àti trailer Trophy tá ń kọjá lọ́nà Iléṣà, tá ń kó ọtí lọ sẹ́kọ̀ọ́. Tí sàríà bá ti wá, àwọn sàríà police máa stop mọ́tò yẹn, wọ́n hijack ẹ̀, wọ́n á fọ́ gbogbo ìgò ẹ̀ ní. A lè rọtí mọ́, a lè mu ọtí mọ́. Tá bá dé patí níbi tẹ́ ti ń ṣe nǹkan yín, tẹ́ ẹ mu ògógóró, wọ́n ní ẹ̀tọ́ ní abẹ́ òfin bí ẹnìkan bá ti wà ńbẹ̀ tó jẹ́ mùsùlùmí. Àwọn tó ń gbé agogo, tá ń lu agogo láàárọ̀ pé ẹ gba Jésù sáyé yín, wọ́n mú wọn, wọ́n ní o fẹ́ fi tipátipá mú àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn àwọn, wọ́n á pa ẹnìyẹn ni. Kò dẹ̀ ní sí kankan tí ìjọba lè ṣe sí nígbà yẹn mọ́, torí pé wọ́n mọ̀ pé bó ṣe wà nínú sàríà nìyẹn. Gọ́vnà ò ní sí kankan tán lè ṣe. Ohun tán lè ṣe ni pé kán ṣí ṣọ́ọ̀bù fún mọ́mísí ẹni tá bá padànù, pé wọ́n fi ṣe pé the governor came to open shop on dedication to Deborah. Wọ́n dẹ̀ kẹ́rù síbẹ̀ kí ìyá ẹ lè máa kó máa tajà ńbẹ̀, kó máa fi rántí ọmọ ẹ̀ tó ti kú. Gọ́vnà máa wà ńbẹ̀, á ní gbogbo èèyàn ló mọ̀ pé òfin yìí wà, òfin blasphemy ni. Ohun tá a máa sọ ni pé we have to be religion tolerance, but Muslim gangan wà religion tolerance. Kò ní sẹ́ni tájáde fún bàtà wá ní kíyà ọlọ́sùn má sọdún ẹ̀, ṣùgbọ́n everybody máa jáde fún wọn nígbà tá a bá pa èèyàn. Wọ́n ní ẹ ti mọ̀ pé òfin wọn ni, ẹ bá ti avoid ẹ̀. Ọlọ́pàá máa sọ fún yín pé nǹkan tẹ́ fẹ́ tẹ́ ń dáwọ́lé, àwọn ò ní lè ṣe nǹkan tó bá délẹ̀ tán o. Àwọn people yìí lágídí, ẹ fi wọ́n lẹ̀kan máa ṣe tiwọn o. Ohun tó máa parí ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ẹni tó bá kú nígbà yẹn, ó kú gífà. Ṣùgbọ́n a sì lè prevent ẹ̀ báyìí. Òun ni pé ká jáde ní yẹyẹ ní yẹyẹ, ká jẹ́ kán mọ̀ pé kò lè dúró ń bí. Àwa tẹ́ pé olórin ni wá, a ti kọ ọ̀pọ̀lọpọ̀ orin lórí sharia nínú album tó ń bọ̀, tá a ti fi dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ pé ohun tó fi yìí níṣe leléyìí o, òfin burúkú ni o, òfin ká gé ni lórí ká bẹ́ni lápá ni o, òfin tí ò kọ́ ọmọ níwà ni o, òfin tó ń kẹ̀yìn ẹ̀gbọ́n sí àbúrò, tó ń kẹ̀yìn bàbá sí ìyá ni o, òfin àwọn Sálàfí ni o. Òun làwọn Boko Haram ń tẹ̀lé o. Àwọn gangan ló ń jọ́sìn Allah o. Gbogbo àwọn bandit àtàwọn Boko Haram tó ń pààyàn ní north yẹn, àwọn gangan ló ń ṣe ìfẹ́ Allah. Gbogbo àwọn mùsùlùmí tó ń fi ọmọlúwàbí sí, tẹ bá ń wo fídíò Àlàgúsí àtàwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n máa ń sọ pé kì í ṣe mùsùlùmí ẹlẹ́nu yọ̀, kò ń ṣe mùsùlùmí humanity. Àwọn mùsùlùmí ẹlẹ́nu yọ̀ àtàwọn mùsùlùmí humanity, wọn kì í ṣe mùsùlùmí gidi. Mùsùlùmí tó bá ti ní ẹ òun fẹ́ máa ṣe mùsùlùmí humanity, pé òun fẹ́ máa fi humanity sínú ẹ̀sìn, wọ́n gbà pé ṣe ló fẹ́ máa ṣe kí gbogbo èèyàn lè rò pé ó wà liberal, báwọn náà máa ń pè é.
Ẹni ní ta ní jẹ́ ẹ̀gúsí àbí alágúsí lẹ́yìn, ta ní jẹ́ bẹ́ẹ̀?
Yes sir. Ah, bọ̀bọ̀ tó máa ń bú ọ ní ọmọ Fúlàní kan tó lọ Mẹ́kà recently.
Àmọ́ ẹni náà yẹ kó máa sọ̀rọ̀ lára àti ẹ̀fẹ́ mọ́ ní mùsùlùmí kan náà.
Olórí burúkú kan ni, olórí burúkú kan ni tó máa tó máa ń gbó kiri orí TikTok ni.
Àfẹ́ mọ̀ wọ́n.
So ọ̀kan nínú wọn ni ó máa ń sọ categorically pé humanity ò sí nínú ẹ̀sìn àwọn, pé anybody tó bá ti fẹ́ fi ìjẹ́ ọmọ ènìyàn.